Ọmọba ọmọ bàbá ó ẹ̀fọ́ àgbà o. Ló bá làákọ̀ èwe kò ṣì mí. Ọmọ kábíyèsí bàbá mi o.
Gbogbo yìí tí yóò tiẹ̀ ṣe máa ń jowó lọ.
Ọba Dòsùnmú.
Wọ́n ti bí léèrè nǹkan tẹ́ ẹ fẹ́, nǹkan tẹ́ ẹ fẹ́, owó náà ni gbogbo yín máa ń dárúkọ.
Ìyọba kíkọ́ ààrẹ ìlú Adémọ́lá.
Kò sí nǹkan míì tẹ́ ẹ fẹ́ ṣe ni.
Bó ṣe ń ṣe nìyẹn.
Ìgbà tó yẹ pé mo ní ìdí nǹkan tí mo fẹ́ ṣe wà ọ̀fun.
Inú ẹgbẹ́ kò ní kábíyèsí bàbá mi o. Ọ̀gbẹ́lẹ́kùn ṣe kábíyèsí yẹ kí ni ìfi bàbá wa. Èèyàn pòfẹ́sọ̀ kejì, òun gbọ́dọ̀ pòfẹ́sọ̀ kejì.
Ẹ Ọlákúnlé, Kúnlé, lóòó kíní jàre.
Èèyàn pòfẹ́sọ̀ kejì.
Kì í ṣe géèjì epo yẹn ni mo rí tó ti lọ sílẹ̀.
Fẹ́gẹ̀jì.
Ẹ àbí àbọ̀kọ́ ni mò ń wò yìí.
Fẹ́gẹ̀jì ẹ ó lọlẹ̀, ó lọlẹ̀ lóòótọ́.
Ṣé mo sọ fún mi pé ó rí epo láàárọ̀ yìí? Ẹ
Repo náà 5,000 tó kó fún mi mo fi repo láàárọ̀ yìí.
5,000 àbí 1,200?
5,000 tó kó fún mi mo fi repo láàárọ̀ yìí.
Ẹ mo wọ̀ kí 5,000 ni mo fún ẹ ní àárọ̀ yìí lóòótọ́. Bóyá o kàn yọ owó ń bẹ̀ orí epo 1,200 ni mò ń tà láti sọ. Bóyá o wò pé tépo bá tún sí ń tọ́kára míì sí.
Jídé, ìfẹ́ bóyá máa ronú, má máa ronú bóyá máa ronú yìí.
Báwo lepo ṣe wá lọ lẹ̀ báyìí?
Sórí nǹkan tí mo sọ sórí kìíní ẹ̀gẹ́jì mo sọ sọ ìfọ́dà ìbò ní problem.
Géèjì wo ló ní problem? Mo rò kọ́ tàgé ni ẹni. Mo rò kọ́ tàgé ni ẹni. Géèjì wo ló fẹ́ ní problem? Ìjọ wo lára mọ́tò? Ẹ táyà tá à ń lò ó bàjẹ́, géèjì epo mọ́tò àwa bàjẹ́, àbọ̀ máa gbọ́ ni màjá. Ha!
Ó máa ní sùúrù ní mi ìfẹ́ kó máa pariwo mọ́. Ó need láti bá wọn argue. The best thing, ẹ yà sílé epo kẹ́ fill tank yẹn padà kó. Ó need láti máa bá wọn argue.
Mi ò bá gí ó dẹ̀ ṣe bẹ́ẹ̀ ni tí ò tiẹ̀ rówó rí náà rárá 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 bó ṣe ṣe lè wù kó mọ́. Mo máa ní géèjì bàjẹ́.
Mo ti sọ fún ẹ pé kó máa ní sùúrù. Ah, gbogbo nǹkan kọ́ lèèyàn fi ń pariwo.
Mi ò fi pariwo jàre, mò ń sòótọ́ ọ̀rọ̀ fún ni.
Bí iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó ń múni rẹ́gbin. Iṣẹ́ ò dáa. Bí òṣì bá pọ̀ lápọ̀jù, ó ń múni ṣẹ́ṣọ́. Iṣẹ́ ò dáa. Bí ìyà bá pọ̀ lápọ̀jù, ó ń múni ṣìwàhù. Iṣẹ́ ò dáa. Orí mi mo bẹ̀bẹ̀ dákun ṣe mí lólówó. Àmì àṣẹ. Ẹ̀dá mi mo bẹ̀bẹ̀ dákun ṣe mí lólówó. Àmì àṣẹ. Kí n má ṣe fòṣì lògbà láyé tí mo wá. Àmì àṣẹ. Iṣẹ́ ò dáa, òṣì ò dáa. Iṣẹ́ ò dáa, òṣì ò dáa. Iṣẹ́ ò máa dáa, òṣì ò dáa. Iṣẹ́ ò dáa, òṣì ò dáa.
Èló ló pé epo yẹn báyìí?
Only 4,750 ni sir.
4,750. Kúnlé, ṣé o gbọ́ nǹkan tó sọ?
Ẹ ṣe lóòrọ̀ fara ṣé mi ìrẹ́pọ̀ ni? Ẹ mo repo náà.
Èló lè pé yẹn tún dà báyìí?
5,200.
5,200. Ẹ jọ, ṣé ẹ ti ta tán àbí ó kù?
A ó ti kún sir.
Ẹ má wọrí o, tó bá kún ẹ ta kó pé.
A ó ti kún.
Sórí nǹkan sìn Kúnlé. Mo jẹ́ ń bá ẹ sọ lẹ́ẹ̀kan dà pé mò ń yẹ̀yẹ́ ẹ lójú obìnrin wípé o ra epo sínú mọ́tò yìí. Mo fún ẹ ní ₦5,000 wípé kó o lọ fi ra epo, o lè yọwọ́ lẹ́yìn, o lọ ń ra epo míì sínú mọ́tò.
Èmi wọ́n tó sọ pé bóyá mi ìrẹ́pọ̀ ló sọ yìí.
Ah, kí ló ń tẹ̀ láti sọ yìí? Full tank mọ́tò yìí pẹ̀lú ₦5,000 tó sọ kó o rà sí ní àárọ̀, tó bá máa ta epo sí kò yẹ kó ju ₦2,000 lọ.
Jídé, ooo Jídé, mo ní mo ra epo.
O lè sọ fún kó o ra epo yẹn. Ẹ́ ìwọ sọ pé o ra epo, mo lóò rà á. Báwo ló ṣe máa ra epo sínú mọ́tò tó máa ti jẹ́ pé 5,200 ló ṣẹ̀ṣẹ̀ tún máa kó mọ́tò yẹn?
Jídé, Jídé farabalẹ̀, bó ṣe fún mi ní owó láàárọ̀ yìí, bí ṣe ń kó lè báyìí, epo ní mi lọ́ọ̀rọ̀ àná mi ra epo láàárọ̀ yìí sẹ́ẹ̀.
Alọ́ Ọlọ́run ni àbá lọ Bàdágìrì, alọ́ Ọlọ́run ni àbá lọ Màídúgùrí, alọ́ Màídúgùrí ni àbá lọ sàbújá.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ọ̀rẹ́, ó máa gbọ́ nǹkan tó sọ ni. Ẹ mi sọ fún yín pé kò ra epo, gbogbo tó bá mi sọ látàrí pé mi rà á, mi rà á.
Jídé, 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 take it easy. Ṣé mo kí public place la wà yìí? A ní láti máa gba ọ̀rọ̀ ibẹ̀ ní gbagba ọtí. Kò yẹ. Kúnlé ń gbọ́, epo èlò ni wọ́n rà?
Láìdé, láàárọ̀ yìí ó kó 5,000 fún mi, right? Ó dẹ̀ ní kí n lọ rí epo sínú mọ́tò. Bí ṣe ń start mọ́tò báyìí, mi lọ sẹ́ni wíwà rárá. Ilé epo mi gbà lọ straight, mi dẹ̀ rí epo yẹn, mi dẹ̀ padà délé.
Ọ̀tàjẹ́ ọ̀tàjẹ́ ó bá èmi sọ̀rọ̀, ó bá èmi sọ pé bí ara yétọ̀ mọ́tò, géèjì mọ́tò tèmi bàjẹ́, mọ́tò ọjọ́ mélòó ní géèjì ẹ̀ báyìí ìlọ náà téèyàn bá ti jẹ́ akúṣẹ̀, tó bá ti jẹ́ akúṣẹ̀, tọ́lọ́run bá ti fi ìyà sínú ayé ẹ̀, bó ṣe máa ń ṣẹlẹ̀ nìyẹn.
Ó Jídé, a máa sọ̀rọ̀ ilé ta.
Kò sí problem, mi ò fi náà nà.
It's okay, ẹ bọ́ ṣẹlẹ̀.
Ọkùnkùn lè jẹ́ má bínú o. Ṣé ẹ ṣọ̀pẹ̀rẹ̀ epo yẹn pé ṣá?
Epo tó ń tà fún mi pé
Owó má ṣe bí ẹni tó fẹ́ sunkún. Àwọn ọmọ gidi ló béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, tújú ká dá wọn lóhùn. Ó lè ṣe bẹ́ẹ̀ níbẹ̀ ké.
Uncle Jídé, ẹ má bínú o, my dear, ẹ̀yin náà ṣàwọn pé mo ṣiṣẹ́ nílé epo rí. So ó possible kó jẹ́ pé epo tó tà fún wọn kò pé iye owó tó san, but àwọn ilé epo míì tẹ̀ rí yẹn, ẹ lè sọ pé fẹ́ repo 5,000 kó dé ní ₦50 lọ́tà fún yín. Àmọ́ bá ṣe máa ń tà tẹ máa fi pé bóyá 5,000 ló wà níbẹ̀, so ẹ má bínú.
Ìwọ là ń yìn ń sìn, ìwọ là ń yìn ń sìn. O tún ti ń sọ̀rọ̀ mi ò bá dákẹ́ kó bá boyfriend ẹ sọ̀rọ̀ later. Wọ́n rà pé Wọ́n tà pé.
Jídé. Jídé, Jídé.
O lè lélẹ́yìí, o lè ní.
It's okay now.
Èmi ò lè.
O lè ní ẹ.
Èmi ò lè.
Wọ́n tà pé wọ́n gbowó tiẹ̀ fún mi ní kọ́kọ́.
Public place.
Fún mi ní kọ́kọ́ mi.
Jídé.
Láyé láyé ẹ, láyé láyé ẹ ni mo sọ, má jẹ́ kí n rí ẹ ní sàkání mi mọ́. Ṣé ẹ ráyè yín? Ẹ ráyè yín. A kó 5,000 fún yín, àfi dán yín wò. Ẹ yọ 1,000 bẹ́ẹ̀ fi repo, ẹ kó 4,000 dání. Ní orí wo lẹ́mọ̀ tó kù tá a fẹ́ ṣe?
Jídé, this is too much. Public place la wà náà, o lè máa pariwo ní ọ̀bọ yìí níbí now.
Ó lò public place la wà, ó mọ ibi tó ti disgrace ara ẹ̀.
Ṣé o pé àṣìbáyà kàtí ọ̀nà ọ̀dẹ̀?
Ewo ebi má jẹ́ kájọ dé kàntí o, má jẹ́ kájọ dé kàntí. Tá a bá débẹ̀ àti ẹ̀mí kówó oúnjẹ fún ẹ torí wàá tún yọ sẹ́yìn.
Iṣẹ́ ò dáa, òṣì ò dáa. Iṣẹ́ ò dáa, òṣì ò dáa. Bí iṣẹ́ bá pọ̀ lápọ̀jù, ó ń múni rẹ́gbin. Iṣẹ́ ò dáa. Bí òṣì bá pọ̀ lápọ̀jù, ó ń múni ṣẹ́ṣó. Iṣẹ́ ò dáa. Bí ìyà bá pọ̀ lápọ̀jù, ó ń múni ṣìwàhù. Iṣẹ́ ò dáa. Orí mi mo bẹ̀bẹ̀ dákun ṣe mí lólówó. Àmì àṣẹ. Ẹ̀dá mi mo bẹ̀bẹ̀ dákun ṣe mí lólówó. Àmì àṣẹ. Kí n má ṣe fòṣì lògbà láyé tí mo wá. Àmì àṣẹ. Iṣẹ́ ò
Ẹ take it easy, ẹ rọra.
òṣì ò
Rọra rọra, pẹ̀lẹ́ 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 pẹ̀lẹ́, mú mi sí.
Iṣẹ́ ò dáa, òṣì ò dáa.
Pẹ̀lẹ́, mú mi sí.
Iṣẹ́ ò máa dáa, òṣì ò dáa. Iṣẹ́ ò dáa, òṣì ò dáa.
Ọ̀rẹ́, ìjọba mi gbé omi mẹ́.
Tó jẹ mọ́.
Náà mo tún wà ókè. Wà ókè.
Ìyó ń jẹ ìyá. Ìyó ló ń jẹ.
Ògúnfe mélòó ni ẹ fi síbí?
Ògúnfe 12.
Ògúnfe 12. Ẹja mélòó lẹ fi síbí?
Ẹja 8, mẹ́jọ.
Ẹja mẹ́jọ, 8. Ẹran wẹ́wẹ́ mélòó lẹ fi síbí?
Ẹran wẹ́wẹ́ 15.
Ẹran wẹ́wẹ́ 15. 15. That's good. Why, mélòó ló jẹ nínú ògúnfe?
Mo lè gbé kọ́ mi jẹjẹ rárá mọ́.
Ẹ̀sìn sí mi, èwo ni wọ́n jẹ́ ń bẹ̀?
Bọ̀ ṣé wọn pé mo kì í jẹun púpọ̀, ẹran kan àti ẹja kan mo jẹ.
Mo tiẹ̀ rí ẹ ńgbà tó mẹ́ja díẹ̀ náà, ò dẹ̀ jẹ́ tán náà. Ìwọ ńkọ́?
Ẹyọ kan náà ni mo jẹ.
Ẹran ẹyọ kan ló jẹ. Ẹyọ kan ló jẹ. Ah, Mr. Kúnlé, ẹ jọ̀ọ́, ẹran mélòó ló jẹ?
Ògúnfe 5.
Ògúnfe márùn nínú 12. Ògúnfe dẹ̀ kú mẹ́rin. Ok, o ò jẹja rárá, ó dà kó mẹ́ja.
Ẹja jẹ 4.
Mẹ́rin nínú mẹ́jọ. Ẹran wẹ́wẹ́ ńkọ́?
Mo jẹ́ nù ẹ̀, mo gbọ́ ṣàkì àwọn abọ́dì náà.
Ìkànnú ẹran ní gbogbo 15 yẹn, o dẹ̀ jẹ gbogbo ẹ̀ tán. Ok, that's good. Wo bó ṣe ń mu omi yẹn, ó yẹ kó omi yẹn pa ẹ lórí kó o máa lọ ráúráú ni.
Ẹ bẹ́ẹ̀ ni mi ò rọrẹ́ ru ẹ, ó dà pé kó kú lójijì ni bó ṣe ń rí lójú mi nìyẹn. Tí ìyá bá tiẹ̀ ń báyàn múlẹ̀ bí ẹ̀gbẹ́ iṣu, ó ní àwọn ọ̀nà téèyàn fúnra rẹ̀ máa fi gbára ẹ̀ kúrò lọ́wọ́ ìyà tí ìyá yẹn ò fi ní wọ̀ lómi tàbí kó sọ di ìdàkudà. Ìwọ fúnra ara ẹ, tí o bá láǹfààní àti lówó bí irú eléyìí tí àwa lówó yìí, ìyá yẹn ò lè finú ayé ẹ sílẹ̀. Nítorí kò possible bí èèyàn ṣe máa máa jẹ ògúnfe márùn láàárín ìṣẹ́jú 10 tí àlàáfíà lè dé bá rú ẹni tó ń. Ó jẹ ògúnfe tán kò tó ẹ, ó jẹ ẹja ńláńlá rú eléyìí, ó jẹ mẹ́rin mẹ́rin, tó bá gbé ẹyọ kan ẹ̀ síwájú ọmọ kékeré á máa sọkún ni ó jẹ ẹja.
Jídé, enough of this. Lẹ́yìn ìjà yìí lọ. Ah, o tún sọ̀rọ̀ sọ̀rọ̀ jù náà.
Mo kò sí ṣẹ́gun ṣẹ́ṣá.
Mi lẹ́wọ̀n yẹn ṣe.
Wọ́n kú ẹran wẹ́wẹ́ 15 síbí, ó dẹ̀ mú ẹ̀bà ó fi ń tẹ̀.
Aṣọ.
Ó gbé ẹ̀bà ó fi ń tẹ̀.
Aṣọ.
Ó dẹ̀ jẹ gbogbo ẹ̀tọ́ lẹ́ẹ̀kan ṣo.
Ẹ kò ní mí nìyà, ó máa jẹ oúnjẹ yẹn kó oúnjẹ náà jẹ tó ṣe pé a máa jẹ báyìí, a lè máa yà wọ́n gbẹ. Ìhun ló ń pariwo torí ẹ̀.
Problem tẹ ní náà nìyẹn. Àwọn ọ̀rẹ́ yín tó bá wà nínú ìṣòro tó yẹ kẹ́ ẹ yọ wọ́n kúrò ń bẹ̀, ẹ̀ kì í gbìyànjú láti ṣe. Ojú ayé lẹ máa ń ṣe. Ṣé wọ́n mọ̀kẹ́lẹ́ ti ní problem ẹnu? Àbọ̀ mọ̀kẹ́lẹ́ ti ní problem oúnjẹ? Máa gbọ́, láìpẹ́ láì jìnnà ọ̀sìn, ìṣòro tó wà nínú ayé ìyá fàfẹ́ tẹ̀ ju bó ṣe yẹ lọ. Èèyàn jẹ ẹran márùn-ún, ó jẹ ẹja mẹ́rin, ó jẹ ẹran wẹ́wẹ́ 15 láàárín ìṣẹ́jú.
Ẹ kí wàá ní problem ẹ?
Ó bọ̀, wo bí. Wo bí, tó o bá láǹfààní láti níláárí láyé ẹ̀, gbìyànjú láti caution ara ẹ̀.
Jídé, enough of this now. Kí ló sọ̀rọ̀ sí bọ̀bọ̀ yìí báyìí?
Wọ́n tó o bá láǹfààní àti bẹ́ẹ̀ sọ òótọ́ ọ̀rọ̀, èmi á bá ẹ sọ. Ojókòó àìtí ìlú wọn máa wà bí o jẹ ògúnfe márùn-ún, o jẹ ẹja mẹ́ta, ẹran wẹ́wẹ́wẹ́wẹ́wẹ́ fi tí o fẹ́ bàtẹ́, o fẹ́ bàtẹ́, o fẹ́ bàtẹ́, o fẹ́ bàtẹ́ tó fi jẹ́ tó níjókòó bí láìpẹ́ wọn máa wà.
Ẹ ṣe sùúrù.
Jídé, Jídé, Jídé.
Má fún yín ní owó.
Jídé, Jídé, Jídé. Mi mo dislike ẹ. Kí ló ń báyìí náà? Ẹ wọ́n padà mélòó lówó yìí?
8,000.
Ẹ kí change. Bá mi tàbí wọ́n.
Ẹ̀yin náà ní adúrú rẹ̀ tó ń jẹ nígbà tí iṣẹ́ yìí fẹ́ sanwó ẹ wá jẹ́ kó sọ adúrú ọ̀rọ̀ yẹn sí ẹ̀yin náà ló ń jẹ́jẹ́ o.
Ìyàwó ní bá lọ ní ìnáwó aṣọ lọ. Ẹ màmá gbẹ́rẹ́ mi ìlú èmi lórí ọ̀rọ̀ mi. Bàbá sí lókè mi, bàbá sí gbogbo wọn ti mọ̀ yí mi. Èmi làwọn owó títí tí dáadé ọláǹbá lóògùn. Èmi làwọn oníbàdàn fọlá. Èmi làwọn gbọ̀ngàn ọmọ kòkòrò fẹ́mi. Èmi làwọn wọlé àwàlá àwọn mọ̀ṣọ́ mọ̀ṣọ́. Èmi làwọn tí ó lọ. Èmi làwọn tí tó ń pa àgbà. Èèyàn takọ́ bí àwọn tèmi ọ̀gá nínú ìṣirò. Èmi làwọn. Ọlájídé àgbẹ̀yẹ̀gbọ́ ọlọ́lẹ́gbọ̀n ọlájídé ọmọ tọ̀lẹ́lẹ́gbọ́ oníkọ̀ọ̀nì ọlọ́jà òbí òní o alájí ìlú ọ̀làlẹ́gbọ̀n ọ̀làjídé òun sáwọ́.
Ó ṣe kí ló lè jẹ́ ló lè jẹ́ tèmi ó tèmi lè la ìjó ìjó lẹ́sẹ̀ ló ìjó ìjó lẹ́sẹ̀ ló ìjó ìjó lẹ́sẹ̀ ló.
Ẹ jẹ́ wá ní ọdún wa. Ẹ ṣe adúpẹ́ ẹ̀yin lórí wa. Ẹ̀yin nígbà wa ẹ̀jẹ̀ ẹ̀yin bá wa jókòó náà. Ẹ bá wa pàṣẹ fún lórí wa lọ́jọ́ tòní. Àwọn náà ni Síkó Wonder láti Mushin, ẹ̀wọ̀n fún láti wọ́n. Náà mo lérò pé gbogbo wa ni a ti jẹ tí a ti mu. Mo dẹ̀ fi pé ẹ mọ pàtàkì tí a fi wà bí lálẹ́ tòní yìí. Ẹ mọ̀ pé ọjọ́ ìbí la wá ṣe. Ọjọ́ ìbí Ọlájídé Ọládòkè, ẹ mọ̀ wá fún ní àtẹ́wọ́. Màá tún fi àsìkò recognize ọ̀rẹ́ wa pàtàkì pàtàkì, ọ̀rẹ́ Ọládòkè gbọ̀ngàn, òun náà ni Ọlájídé Ìṣọ̀lá. Ẹ fún wa náà ní àtẹ́wọ́ tó dáa. Ẹ ṣe àdúpẹ́. Bákan náà, àwọn ẹgbẹ́ méjì kan wà níbí ìlàlẹ̀ tòní. Ẹgbẹ́ pàtàkì ni, ẹgbẹ́ tó gbajúmọ̀ tó jẹ́ pé tí ẹ bá ti rí wọn, mọ̀ pé yes, wọ́n confirm. Àwọn ẹgbẹ́ náà ni Èkó Supreme Elite Nice Club of Nigeria. Ẹ fún ọ ní àtẹ́wọ́. Nice Club.
Charity.
Nice Club.
Charity.
Yẹn náà better, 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 better. Ẹ ṣe. Ẹgbẹ́ kejì tí à ń sọ̀rọ̀ nípa ẹ̀ náà ni Lion Club of Mushin. Ẹ bá fún àwọn náà ní àtẹ́wọ́ tó dára. Lion Club. Nísìnyí nígbà tí a ti jẹ, ta ti mú, ta ti ṣe gbogbo ọ̀pọ̀ ṣìṣì náà, ẹ ṣámọ̀, ẹ jẹ́ kí ọ̀rọ̀ ní nǹkan, ẹ jẹ́ kó lọ gé kéèkì. Ọlájídé Ọládòkè, ẹ jọ̀wọ́ bá wọn sí di kéèkì yín pápápá láǹṣe pápá àti ọ̀rẹ́ pàtàkì tí à ń sọ̀rọ̀ pa ẹ̀. Ọlájídé Ọládòkè. A tún fi àsìkò wípé àwọn tí wọ́n máa bá wọn kéékèèké náà. Lára àwọn náà ni Alhaji Chief Rafiu Adérọ̀mọ́lá Rako Apàṣẹ one. Ẹ fún ní àtẹwọ́ tó dáa. Yeah, thank you, thank you, thank you, thank you. Màá tún fi àsìkò yìí pé ìyá wa kan, ìyá bí ìyá tó ju ìyá lọ, ìyá náà ni ìyá Alájà Olúwatósìn Àmọ̀pé Yèyége. Ẹ̀fọn ní àtẹwọ́. Ẹ ṣe àdúgbò. Màá tún fi àsìkò yìí pé àwọn èèyàn wa kan láwọn Ọlátúnjí Ibrahim, ẹ̀fọn ní àtẹwọ́ jọ. Bàbá ní ẹ̀ ó wà bẹ́ẹ̀ tẹ́kì yára. Mo tún fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Lion Adéọlá Balógun àpèsè wà. Ẹ̀fún ní àtẹwọ́ lọ́wọ́ ẹ̀dá tẹ́lẹ̀ ẹ̀rọ ṣàpèsè nìyẹn ọ̀bá o. Màá bẹ̀rẹ̀ láti 4, màá parí ẹ̀ sí 7 level. Yeah, are you ready? Are you ready? Ọlágòkè, all right. 4, 3, 2, 1, 1, 0. Ẹ̀fọn ní àti wọ́n ọlọ́jọ́ ìbílẹ̀ yẹn bàbá láì.
Ẹ pẹ̀lẹ́ o, ẹ kú ìjókòó everybody, mo máa kí yín gan o. Ẹ má rí gẹ́gẹ́ bíi pé mo ti yó ṣẹ̀wọ̀n everybody tó wà mí náà, kò sí anybody tó yó, ojú kan lè máa ta àwọn èèyàn. Kò sí bíbí jẹ́ ní dárúkọ tó ti mi ní dárúkọ àwọn ọ̀rẹ́ mi tàjọ wá bí àtijọ́ rìn tipẹ́ ni. Ẹni àkọ́kọ́ tí máa kọ́kọ́ sọ̀rọ̀ ẹ̀ ó ní Ọláìdé. Bẹ́ẹ̀ ṣe wo yẹn, ọ̀rẹ́ mi ni o, ọ̀rẹ́ mi gan ni, bọ̀ tó ní ṣìnà jù, ó nífẹ̀ẹ́ obìnrin gan, Ọlọ́run.
Celebrant, celebrant, èyí tó sọ yẹn, àrùn gbogbo ọkùnrin ni. Kò sọkùnrin tí ò like obìnrin, àbí mo purọ́ ni?
Ṣé mo dúpẹ́ kò ní dágbà fẹ́ni tí ò láìkí obìnrin.
Ọjọ́ kọjá àwọn ọmọ ọ̀kan tá à ń sọ eléyìí nífẹ̀ẹ́ obìnrin jù, àbí eléyìí kọ́ ìkan náà tún wà ń bẹ̀ yẹn. Ìtajọ wọrú aṣọ kan náà tó jókòó tó fọwọ́ lẹ́rọ̀ yẹn.
Kò fi bẹ́ẹ̀ wà alright rẹpẹtẹ kankan náà. Akúṣẹ́ kan báyìí ni kò ní nǹkan kan lọ́wọ́. Àwa là ń bọ̀, àwa là ń tọ́jú ẹ̀. Ẹ mọ̀ pé abiyamọ, wọ́n ní tábíamọ bá pọ̀ ọmọ sẹ́yìn, kò ní jẹ́ kó rí ọmọ òun wọ́. Àwa la jẹ́ kó rí ẹ̀ ya dànù, torí ẹ̀ máa ń mì lójoojúmọ́ náà ní bó ṣe wà yẹn. Kò ní sísì o, kò ní sísì o. Aṣọ tẹ rí tó wọ̀ sọ́rùn yẹn gangan gangan, àwa èmi múra fún wípé kó lè meet up, ṣó ti yé yín, kó lè blend mọ́ wa. Ká má sọ̀rọ̀ mọ́, wọ́n ní ká má sọ̀rọ̀ mọ́ o. Ṣẹ́gbọ́n, wọ́n ní ká má sọ̀rọ̀ mọ́, wọ́n ló ti wà òkè. Ẹ wo gbogbo ẹ̀yin ọmọ ẹ̀lẹ́tẹ̀ bá wà bí mo ti rójú yìí o, ẹ̀yin ọmọ tó sọ yẹn, ó yẹ yín. Ẹ má tẹ̀lé lọ o, bóyá ẹ kàn rójú ẹ̀ tó ń dán bíi gíláàsì, irọ́ ni o, kò ní kankan lápò. Àkàngbé yín wọlé lọ náà ni o. Àwa lẹ máa lọ bá, àwa la máa níbí ni kẹ́ gbà, ibi ni kẹ́ rìn sí. Yóò ti yé eyín sí. Wọ́n ní ká dákẹ́ bọ̀ tó tọ̀rọ̀ náà là ń sọ, yóò ti yé yín. No problem. Kí ló ń ṣe é gan tó kàn fi mí sílẹ̀ jàre? Ṣé ó ṣeré ni? Má gbà kiri lọ́wọ́ mi jọ. Ló ń ṣe ẹ wá jára wà. O rò pé mo yóò ní ṣe bí mò ń sọ tọrọ ní bá ń ṣeré ni, ṣó ti tó ni? Okay, anyway, wọ́n ló ti tó tán bá jẹ́ ká sọ tọrọ mọ́. Bọ̀ bó ṣe rí gangan ni mo sọ yẹn, ó kùṣẹ́ standard gan. Standard ló wà yìí. Ẹ wo olórin máa kọ anything lọ, everybody ti ṣe tán láti jó, àbí báwo?
Ẹ ṣe àdúgbò máa fún ní àtiwọ́.
Ẹ bàbá, ṣe rí i pé tíyà bá pọ̀ lápọ̀jù, ó lè mú kìtì lanu náà kọjá.
Òdodo ọ̀rọ̀.
Fẹ́ kẹ́ gbà mí, bàbá.
A ní fìṣẹ́ wébi láéláé, a ní fòtò ṣìwọ́ lọ́rọ̀. Alákìísà ìṣẹ́gbẹ́ aláṣọ. Ọmọ mi,
Bàbá.
àdá tó díjú ló gbélé mi lọ́wọ́, ò fẹ́ jẹ́ n fi ṣángbó dídí. Bó o bá ní òṣoògùn yìí, ògùn ń bẹ nítòótọ́, ewé ń bẹ, agbára ò gbẹ́yìn. Àmọ́ kó o tó lè ṣe, á kọ́ béèrè lọ́wọ́ ẹlẹ́dàá rẹ̀, wọn ó sì wá mú ọ re ìrìn àjò kan. Bá a bá wá ti ìrìn àjò yìí dé, ìgbà náà ló wàá sọ fún mi bóyá ẹ̀mí rẹ̀ ṣe àbí ò ṣe. Ìgbà náà lẹ́lẹ́dàá rẹ̀ ó ṣẹ̀ wá sọ fún wa bóyá ẹ̀mí rẹ̀ ṣe àbí ò ṣe.
Ẹ bàbá, ìrìn àjò tá a fẹ́ rìn yìí, mọ́tò la fẹ́ gbé lọ ní àbọ́kọ̀ ojú omi? Àti pé ìjọ́ wo la tún fẹ́ rìn?
Ẹ mọ̀ ṣe o, ilé ayé ò yí ọbẹ̀ ọ̀ràn ọmọ mi. Ò rìnrìn àjò tí mò ń sọ yìí, ọ̀nà tó jìn ré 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 báyìí ni, kò ṣeé wọkọ̀ lọ. Ọkọ̀ ojú omi ò lọ o, mọ́tò ojú títì ò débẹ̀, a ní wọ bàálù, àmọ́ kò ṣeé fẹsẹ̀ rìn. Àmọ́ ó di dandan ká lọ.
Ká a sì bọ̀ fíní báyìí ládìí tó kó ìmọ̀ bọ̀.
Bàbá, tó bá ti yá eégún, ó ti yọ rẹ bẹ́ẹ̀ ló yá bí ṣe wà yìí. Bàbá, kò sí nǹkan tí mò ń ṣe, ẹ gbà mí bàbá.
Bó o bá pé ó ti yé ọ, gbéra lẹ̀. Olúwowó ń ti wówó, olúwòwò ń ti wòwò, olúkúmọgbé àdó, àjà hánrán mi hánrán, àgbèdúdú orí ìtẹ́. Ẹ jẹ́ kó níkùn tìkùn, kó ní kéré yọ̀ kéré, gbòǹgbò ọ̀nà, ẹ yàgò lọ́nà, ẹ jẹ́ kó mọ awó rìnrìn àjò. Ẹ̀rú bà ọ́.
Bàbá, ẹni bá ló wo tẹ̀rù, àjẹ́ pé bébé tó fẹ́ fi tọ́nà náà ló mú o.
Ó kárí ọmọ mi, bó o bá rẹ́ni tó pé òwú òtẹ́rù, ẹ wí fún un pé èyí tó fẹ́ fi fọnná nìkan ló mú dání. Ayé kan ló dé yìí o, ò rí oríṣiríṣi èèyàn. Ṣé o rí gbogbo àwọn èèyàn tó ń wò yìí? Wọ́n ti fi wọ́n gúnṣẹ́, wọ́n ti fi wọ́n ṣẹ́ṣó. Gbogbo àwọn èèyàn tí wọ́n ti lò, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń wò níbí. Fọkàn rẹ balẹ̀. O rárákùnrin tí ń gún odó tí ń làágùn yìí, oṣó ògúnròdó la ṣe fún.
Oṣó ògúnròdó?
Bẹ́ẹ̀ ni. Ṣé o rí bó ti ń gún odó tí ń làágùn yìí? Bẹ́ẹ̀ ni yóò mọ ogun títí ayérayé tí ayé ò fi parẹ́. Bó sì ti ń gún ẹni tó fi ṣẹ́ṣó tó fi ṣògùn owó, bẹ́ẹ̀ ni owó tiẹ̀ ni ó mọ pọ̀ sí ní gbogbo ìgbà. Ojú kòkòrò ló kó bá, ìwà àgàbàgebè òun ló bá débi tó dé yìí.
Láti.
Sir.
Oya, bọ́sì di bírèkì ẹ̀.
Okay, sir.
Tẹ́.
Mo ti bọ́ sí díẹ̀, sir.
Oya, tẹ. Filẹ̀. Tẹ. Filẹ̀, oya pọ́ǹpù ẹ̀ lọ́wọ́ mẹ́ta. Ṣó ti ga?
Ó ti ga, sir.
Ó ti ga.
Bẹ́ẹ̀, sir.
Tútẹ̀. Filẹ̀. Filẹ̀ filẹ̀. Ramoni. Ah! Ah! Ó wà lára ẹ̀. Ó wà lára ẹ̀. Ó fi àgbàlagbà ara kọ́ṣẹ́, ó tún fojú sí ẹ̀wọ̀n náà.
Àmọ́ fojú sí.
Wà sáwà la kó bá ẹni. Ẹ tí ì bá ṣe pé bí arú ti dé tó lé yín wọlé, òun akọ́ṣẹ́ náà, ó tún fọkàn sí náà. Òun jẹ òun jẹ àgbàlagbà. Làákàyè ó ti wá kú lórí ẹ, ó mọ nǹkan tó ń ṣe. Ó wà lára ẹ o, mi ní bẹ́ẹ̀ sọ jù báyìí lọ. Ìkejì ẹ ló sùn yẹn. Lóòótọ́ péńtà ni, tọ́gẹ̀ ò bá ti ṣe bóyá máa sùn nìyẹn. Ṣé tóun náà bá fojú bí kò ní wúlò fún jọ kan? Ṣé ò ní wúlò fún? A máa bá yín sọ àásọ fún yín tó bá wù yẹn gbọ́ tiwa ló bá débi tá a dé yìí. Gbowó kọ́kọ́ já kókó wájú mi. Tó bá jẹ́ kí yẹn tútẹ̀ ẹ̀yọ́ ọmọ náà nìyẹn.
Ọ̀gá eléwúrẹ́.
Ah, my chief.
Ẹgbẹ́ mẹ́ta.
Yes sir.
Báwo ni gbogbo ẹ?
Adúgbò sir.
Báwo ni mọ́tò mi?
Ah, mo ti parí ẹ̀ sir.
Ẹ ti parí ẹ̀?
Alágbára Ọlọ́run. In fact, mo ti pè yín pè yín gan-an. Nọ́mbà yóò lọ.
Ọ̀gá eléwúrẹ́, iṣẹ́ tí bá ti travel by máa ń pa aago mi ni. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
In fact, tó yẹ kí ti gbé wálé ilé ẹgbẹ́ bámọ́lé yín ni. Mo fẹ́ gbé wá fúnra mi ni. Ọ̀gbẹ́ni gbẹ́ni kókó kó mẹ́rin jáde.
Kò tẹ́ ṣe torí mọ́tò ìgan mo ṣe wá. Mo ní ìdìrànlọ́wọ́ yín kan ni.
Látọ̀dọ̀ mi.
Ọmọ tó máa bá mi wa mọ́tò, màmá ẹ̀ sick gan. So àtijẹ́ta ló ti lọ sọ́dọ̀ mọ́ mi ẹ̀ yẹn. So mo dẹ̀ fẹ́ lọ sí Yobe State. Mo wá ń wá ẹni tó máa bá mi wa mọ́tò, òun mo ní kí n sọ fún yín.
Yobe State. Yobe State.
Ah, máa fún lówó.
My chief, mo mọ ẹ mọ nǹkan tí mo rò. Ó wù mí kankan ẹ pè mí ni màá wà yín lọ.
Ah, inú mi á dẹ̀ dùn tẹ́ bá lè gbé mi lọ.
But mi ì ráyè.
Oh God.
Ah, ṣe rí ọkọ̀ tẹ́ ń wò yìí? Ọkọ̀ Senator Ganiyu Ọláréwájú Solomon ni. Wọ́n nífẹ̀ẹ́ ọkọ̀ yìí púpọ̀. Kò sí pé mọ́tò sí lọ́wọ́ ẹ̀rọ ẹ́ńjìn yìí. Wọ́n ṣe gbèdé ni. So mo ṣe bá wọn kọ́ọ̀pù ẹ̀ ni. So ohun tí mo fi lè lọ nìyẹn, ẹ má bínú my chief, ẹ má bínú sá. Ṣẹlẹ̀ láwọn ọmọ tẹ́ ń wò yìí, wọn ò mọkọ̀ wà. Bá ní kan gbé yín lè jẹ́ kí wọ́n wà yín sígbó.
Ok, ẹ má rọrí. Ṣé ẹ ti parí mọ́tò mi? Ẹ ló wà lówó mi.
6,500 ní sà.
6,500. Ok, olówó kan yẹn. Ẹ gbà, ₦10,000 ni. Thousand ni.
Ah, my chief.
Mo máa appreciate iṣẹ́ yín gan.
Láti wà lọ mú kọ́kọ́rọ́ Camry yẹn wá.
Mo fẹ́ lọ yàgbẹ́.
Lẹ́yìn kelo.
Ẹ mú lókun jẹ̀dí lánàá ni.
Ó wà lára ẹ, ó wà ní ara ẹ. O lọ yàgbẹ́ náà tẹ́lẹ̀, kí ni ìwúlò ẹ? Lọ́wọ́ lọ́wọ́, ara ẹ ló wà o. Làgìní dọ́rọ́. Ìpíntà ni. Ṣé ẹ̀kọ́ náà wà fojú iṣẹ́ òní lè wúlò fún yàn? My chief, ọmọ tó lọ wá kọ́rọ́ dáa.
Ẹ jẹ́ tó bá mi fọ́ pàápàá. Ok.
Àbí kí wọ́n bá yín gbé síta nígbà.
Ọ̀ ẹ wọ̀rí ọ̀gá.
Ẹ ra sà. My chief. Ẹ ra o. Ẹ gbé sá o. Ẹ sá.
Wọ́n wà ní.
Lọ́bù.
Yóò
Yobe. Bí mo rí ẹ mẹ́rin sìn gẹ̀.
Àmọ́ mọ́tò wa.
Ọ̀gá yín ní ẹ̀ kò sẹ́ tó mọ́tò wọn lára yín.
Ó ti wá dáńfó 20 mo wà nílẹ̀ yìí. Ṣùgbọ́n àríṣẹ́ṣe lóko gbédé gbogbo lọ́dọ̀ ọ̀gá mi.
Ó lè lọ.
Wọ́n gbé yín lọ.
Ok, tó bá máa gbé mi lọ, máa fọ́ ẹ 25,000.
Ẹ ṣe tí yóò ní bàjẹ́.
Ṣé o lè make ẹ bí 7 o'clock láàárọ̀ la?
Níbo níbẹ̀?
Agbálaya Street junction yẹn gangan báyìí, tó bá dé junction yẹn bíi 7 o'clock wà bá mi bẹ̀.
Títí 6:30 wọ́n débẹ̀.
6:30.
Wọ́n débẹ̀.
Jẹ́ kí n fún ẹ ní owó mọ́tò.
6:30 máa ti débẹ̀ sà.
Wọ́n ń gbòòrò mádìyẹ lọ́wọ́ ikú kò mọ̀ ẹni orí ẹ̀ bá máa jẹ́ kó bọ́ dákòtò àṣì.
Ẹ yé sà.
Wọ́n ń gbòòrò mádìyẹ lọ́wọ́ ikú kò mọ̀ ẹni orí ẹ̀ bá máa jẹ́ kó bọ́ dákòtò àṣì.
Pẹ̀lẹ́.
Ẹ sà.
Dẹ́rẹ́bà, kí lè porúkọ ẹ náà?
Ramani ni sà.
Ramoni, Ramoni kìíní.
Ramani Lakisokun.
Lákìsokùn.
Ẹ ṣùgbọ́n àwọn tèmi má pè mí lọ́rọ̀.
Ọ̀rọ̀ ọ̀rọ̀ bàbá ọ̀rọ̀ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà. Yes sà.
Ẹ ọ̀rọ̀ lẹ́yẹ ń gbọ́. Ṣé lọ́wọ́ tó bá ti ń pè lọ́rọ̀ bẹ́ẹ̀ yẹn, wọ́n máa ń sọ̀rọ̀ gan-an.
Àwọn sọ̀rọ̀ ẹ̀ lẹ́sà.
Àwọn tó bá dẹ̀ ti ń sọ̀rọ̀ gan bẹ́ẹ̀ yẹn, bóyá lọ́ lè rántí orúkọ ìyá wọn.
Bí ti yóò kọ́ sáà. Bá ti náà dàgbà bí wọ́n rántí ìyá mi.
Ìyẹn ni pé Àdìjá Kúbúrà nìyẹn ń jẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ ni sà.
Orúkọ ìyàwó ànábì ni lóòótọ́. Pé yẹn tiẹ̀ wà ń jẹ́ Àdìjá Kúbúrà, ọmọ ìyàwó ànábì yẹn, màá tún fi kún owó tí mo fẹ́ fún ẹ.
Ẹ ṣé, ẹ ṣé sà. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ sà.
Àṣé lóòótọ́ lòwe Yorùbá, wọ́n ní ohun tájá máa jẹ, èṣù máa ṣe. Ọ̀tọ̀ níbi tí mo fọkàn sí, ibòmíì lọ́nà gbà yọ. Ẹ ó dà bẹ́ẹ̀, ṣé bí mo kú ti morúkọ yẹ, owó tí wàá dé báyìí, kò sí wàhálà.
Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ni mọ́kùnrin. Pé oríṣiríṣi èèyàn ló wà nílùú yìí o.
Iṣẹ́.
Tó mọ̀ pé mọ́tò mo wà tí mo fi lọ́dọ̀ ẹ̀. Òun náà mẹ́tọ́ mọ́tò wa. Afẹ́yà mọ́fẹ́ ayé lọ́pọ̀lọpọ̀ ẹlòmíì nílé ayé. Wọ́n bá kúrú ní ìsìn tèmi bá mi nu. ₦25,000 lọ Yobe.
Bàbá fúnra retareta ní ìfẹ́nu ara ẹ̀ ṣépè wọ́n á ní ṣó rire á lóun ò rire.
Yóò pohùn òríire.
Ẹni máa wo ọ̀gá arákùnrin òun ni mẹkáníìkì tó ń bá mi ṣiṣẹ́, òun mo fẹ́ mú wá. Bó ṣe gbẹ̀yìn wá bá mi ní mọ́tò yẹn, ó bá ní òun máa tẹ̀lé mi ní lọ́bọ̀ oníbi tí mo ń lọ ni pé kí n má dọ́gba òun lóhùn. Bó ṣe tẹ̀lé mi nìyẹn, okùn mẹ́rọ, bó ṣe tẹ̀lé mi nìyẹn.
Ohun tójú aláìmọ́re ń rí lójú rẹ̀ rí òun á jẹ́ pé ọ̀kẹ́rẹ́ fẹnu ara rẹ̀ pọ̀dẹ nígbónú. Òun ni ó mọ̀ pé mo wá, mo wá, mo wá lọ́dẹ ọba tá ń bọ̀ kọsà. Ẹ bó ti rí nù.
Olójú kòkòrò lòun. Ṣé o ti rọ ń bá dínà tù báyìí?
Àwọn kan tí mo gbé sí láàbá ẹ̀ òkè tí ẹ̀ bóru ni wọ́n wo bó ṣe ń wò bọ̀bọ̀.
Mo tiẹ̀ ti rí bẹ́ẹ̀, ó ti ń wò bọ̀bọ̀ nítorí wọ́n ní bọ̀bọ̀ làgùntàn ń wò. Ewúrẹ́ kan ò ní gbé ní ọlẹ̀ ríran, bẹ́ẹ̀ làgùntàn ìgbé ní ọlẹ̀ ríran. Ẹ ó ti tán, owó tìyẹ tó ti dé, ó ti bu yàrá sínú, ó ti tán.
Bàbá, mo jẹ́rìí yín.
Owó rẹ tó ti pọ̀ sí. Ṣé o wá rí ìdí tí ò fi da kéèyàn ní àgàbàgebè? Àgàbàgebè ló kó bá. Ṣe bọ́gà rẹ̀ ni wọn ò bá lò jẹ́jẹ́? Òun ló tẹ́rí ló gbà kú oníkúkú. Bọ́rọ̀ rẹ̀ ṣe jẹ́nu. Kí ló dé?
Àṣà yàtọ̀ sẹ́mi rè.
Àwọn ìbejì nù.
Mo mọ̀ wọ́n.
Ó mọ̀ wọ́n dáadáa.
Bẹ́ẹ̀ ni bàbá. Ah bàbá, yóò tí àwọn ọmọ yìí kú. Ìyá ọmọ yìí máa ṣe wàhálà o. Bó ṣe ń gbára yílẹ̀ tó ń gbà káàkiri bẹ́ẹ̀ ló ń fà ní ìgbà àbí àánú àbí a máa ṣe yín. Kí ló ṣe ìyá ìbejì?
Ìyá ìbejì, nǹkan burúkú ṣe é o.
Kí ló ṣe?
Ìkúnlẹ̀ mẹ́jọ ló ní. Kankan ní wọn ò dúró.
Ìkúnlẹ̀ mẹ́jọ?
Bẹ́ẹ̀ni.
Ìkúnlẹ̀ dúró ní wọn?
Bẹ́ẹ̀ni. Ẹlẹ́ẹ̀kẹsàn tó tó wá dúró, ìbejì ni wọ́n. Wọ́n pọ́ ọmọ ọdún 8 báyìí, wọ́n fò sàmúlẹ̀ náà sọ fún.
Ìbejì kú?
Bẹ́ẹ̀ni.
Ìbejì kú? Ẹ wo àjálù lágbàdo
Ó kọjá àjálù. Ó kọjá àjálù.
Ọ̀dà ìyá wọn bara jẹ́ ńgbà tí wọ́n ṣaláìsí. Àbí kí ló wá ṣẹlẹ̀ ní oṣù 2 lẹ́yìn ìgbà tí àwọn ìbejì tí wọ́n kúrò láyé? Kí ni ohun tó ṣẹlẹ̀ sí ìyá wọn? Irú ipò wo nìyá wọn wà?
Bàbá, ìyá ẹ̀ wá wà lówó lówó tabua gidi tó dẹ́rù bóṣì.
Mo wí fún ọ, mo ní àìrìn jìnnà ní òjá arábò kí ọ̀kẹ́rẹ́ béèyàn bá dẹdò gidi àárẹ̀ ìjà tó yarọ. Ìyá tí ń gbára dálẹ̀ àwọn ìbejì rẹ̀ tó fi ṣògùn owó rẹ̀.
Eléyìí tí ó ya ìwèrè tó lọ sókè yìí kó wà bá.
Wèrè ọ̀run ló ń wò yìí. Wọ́n ní àjẹ́ ayé ò ní gbójú títí kó pọmọ àjẹ́ ọ̀run jẹ. Bẹ́ẹ̀ ni wèrè kan ò ní gbójú títí láyé kó lágbára ju wèrè ọ̀run lọ. Wèrè ọ̀run lélẹ́yìí. Àìnítẹ́lọ́rùn ló kó bá. Obìnrin ń fẹ́ tẹ́lọ́rùn lóòótọ́. Kí ló dé tọkùnrin ò fi lè fún obìnrin ní gbogbo ìtẹ́lọ́rùn tí ń fẹ́? Nítorí pé a ti dá obìnrin bẹ́ẹ̀ wípé wọn ò lè rí odindi ìtẹ́lọ́rùn láyé títí tí bèláyè fún. Ọkọ rẹ̀ lówó lọ́wọ́, ó ṣèyàn bẹ́ẹ̀ ló gbajúmọ̀. Ìyàwó ilé ni, ọkọ rẹ̀ sì fowó mọ́ ọ́ níwọ̀nba ibi tí èèyàn ń fowó mọ́ obìnrin dé. Àìnítẹ́lọ́rùn ló dé yàlé, àlè tó yàn òun ló kó bá.
Bùnmi, ó tí ì ṣe wérewére ni ó yá, kí ló dé já máa lọ náà?
Òtútù kan fẹ́ máa mú mi láti inú wa.
Ìgbà wo nìyẹn bẹ̀rẹ̀?
Wọ́n ṣe bẹ̀rẹ̀ sí náà ni.
Ẹnu ìgbà tí mo máa jókòó sínú living room yìí náà mà ní.
Báwo la ṣe wá fẹ́ ṣe ń sìn? Ṣé o mọ̀ pé mọ́mì á máa expect wa?
You know what? Ó dà ń pè wọ̀ wá máa lọ.
Bùnmi, ó mọ̀ pé anytime tá a bá ti sọ fún mọ́mì pà ń bọ̀ lọ́dọ̀ wọn, ọ̀dọ̀ wa báyìí lọ́kàn máa wà àfìgbà tán bá tó rí wa. Wáyé tó máa sọ pé kémi nìkan lọ, ó mọ ohun tí mo fẹ́ kó jẹ́ ká ṣe, jẹ́ ká sáré lọ sọ́dọ̀ mọ́mì. So ńgbà tá a bá máa fi padà dé, so then you go to the hospital. Okay, o mean pé wàá manage rẹ̀ àbí?
Ah, wo, má jẹ́ kí n manage. Ó mọ̀ pé mi kì í fi bẹ́ẹ̀ sick. Ẹ̀ẹ̀kan tí bá jà máa break down báyìí, ìwọ náà mọ̀ pé ó máa dàbí pé ọ̀run fẹ́ wó ni.
Tí èèyàn bá dẹ̀ ti dọ́dọ̀ mọ́mì sí, mọ́mì ò ní fẹ́ jẹ́ kí èèyàn kúrò ńbẹ̀ yẹn bọ̀rọ̀bọ̀rọ̀. Ok, ó mọ ohun tá a máa ṣe ń sìn. Kó pé bọ̀bọ̀ driver yẹn kó sáré gbé ẹ lọ sí hospital. So wàá dẹ̀ lè, tó bá dẹ̀ wá ok, bóyá wàá join mi lọ́dọ̀ mọ́mì.
Ẹ̀ẹ́n, idea yẹn náà dà, máa lọ sí hospital. Ó tiẹ̀ dá, pé sọ pé kí driver tẹ̀lé mi lọ yẹn ló dá. Tá a bá máa fi kúrò lọ hospital báyìí, màá kàn máa bọ̀ lọ́dọ̀ màámi ni. But màá pè é tí n bá ti ń bọ̀. Bá mi sọ fún wọn pé mo strong.
It's alright, my dear, má sick o. You know I love you so much. That's my baby. Mm. I love you so much. Eh? Take care.
Sọ fún driver pé kó máa bọ̀.
It's alright.
My dear. Ẹ̀lú Ajíbádé. Báwo ni? Ọ̀, olóyè burúkú ẹ̀ máa ẹ̀ṣẹ̀ jáde ni. Kí ni? Máa bọ̀ jọ̀ọ́. Òwò, fi gbogbo yẹn lẹ̀. Ah! Kí ló ń ṣe ẹ́? A ti gbàṣẹ lọ́wọ́ ẹ̀mí lápàṣẹ wà nù ilé yìí. Ẹ̀ẹ́n, ẹ̀hẹ́n, ẹ̀hẹ́n, má pè o. Okay, dear. Love you. Ara mi ò balẹ̀ mọ́, tètè máa bọ̀. Okay, dear. Later. Ooh.
Ìyàwó oníranù ṣótán. Ìyàwó alágbèrè ó máa tán o. Ipò tó wà ìwọ ló yẹ. Ẹbí ló ń dára rẹ lọ́wọ́ ni ìwọ ló mọ̀.
Bùnmi. Dìde.
Ajíbádé, mo gọ́ra mi ṣá. Ah! Nígbà wo sígbà wo? Báwo la ṣe ṣetán tí mo tún sáré sọ yìí? Ah! Ajíbádé, tí a bá fọmọ wọ́mọ, àálù kan pa. Látijọ́ tó lórí kórí ọkùnrin tí mò ń bá gbélé tí á ń dùn mí, mi ì sùn lọ báyìí rí. Ah!
Èmi yàtọ̀ o.
In fact, ó yàtọ̀ fọ́. Nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ yàgò.
Kí ni?
Ṣé bó dé máa sọ wípé èèyàn ọkùnrin tẹ bá kí báyìí, ẹ kì í ní nǹkan kan níbi tá à ń wí yìí. Ah! Ọkọ lémi gan tí ò sanra tó ẹ, kò fi ibi kọ́kọ́ gùdù. Eh! Ah! Mo gbé o ti ṣe mí.
Èmi yàtọ̀ o. Sanra kẹ̀. Gbà. Manage 30,000 yìí.
Ah! Mo ṣe olówó orí mi tí ò nálé.
But Bùnmi, kíní kan máa ń yà mí lẹ́nu ṣá. Pẹ̀lú bí ọkọ ẹ ṣe lówó tó yìí, ó tún lè máa tẹ̀lé irú mi kiri tí yóò lówó tó ọkọ ẹ. Kí ló fà á?
Àìkúkú ni ọkọ mi. Ṣé bóun ló kọlù mí tí mo sùn lọ yìí? Ìyẹn yọ̀bọ̀yọ̀bọ̀ báyìí ló bá dé. Ṣó ti rí tọkùnrin bá ti wà tí ẹrù wọn ò pósùwọ̀n, tọ́mtọ́m la máa ń perú wọn. Ṣí o, kò gùdù. Yàtọ̀ sí pé kò tiẹ̀ tún wá gùdù, ọkọ mi ò tún náwó. Bó ṣe náwó tó yẹn, ó náwó ju kọ̀kọ̀ ogún lọ.
Kò máa fowó ẹ̀ báyọ̀ ṣeré. Ṣe òró jẹ́ mi. Èmi tí mo máa ń sọ fún yín pé àlọ́ sọ́tẹ̀lì, àlọ́ sọ́tẹ̀lì, tèmi yé mi. Ká sọ pé àlọ́ sọ́tẹ̀lì ń sìn yìí, owó ìyá tó dì o. Nínú ká fi 5,000 gba yàrá àbí 7,000. Àtún fẹ́ mú mi, àtún sanwó omi. Lómi tá a múnú lé mi lọ́fẹ̀ẹ́ ló fò yìí. Lórí bẹ́ẹ̀dì tá a wà lọ́fẹ̀ẹ́ ló fò yìí. Wo tó bá ṣàṣì ń kórí burúkú ẹ̀ jáde, wà á máa parí iṣẹ́ Fèmí.
Ìyàwó oníranú ṣọ́tàn. Ìyàwó alágbèrè ó máa tán o.
Arákùnrin.
Bàbá.
Ó sì dá ọ lójú pé irun orí obìnrin tí wọ́n rẹ̀ jọ fi àyàkàyà kẹ́yìn òun ló mú wáyé.
Bàbá, ó dá mi lójú bí àdá. Kódà orí ibùsùn tó àtọkọ ẹjọ́ ń sùn, ibẹ̀ mo ti bá láṣepọ̀, ibẹ̀ mo ti gé irun orí ẹ̀.
Àwọn dà báwọn. Nítorí wọ́n ní àṣà àpé òjẹ́ oògùn tí ò bá jẹ́ ewé rẹ̀ ló kù kọ́ o. Ó dá ọ lójú gbangba, irun orí rẹ̀ ni ó ti dá, owó rẹ̀ ti dé. Àwa wíta láìwí wọ́n ní nìkan ṣàgolo ó dé pọ́tá. Sórí arábìnrin yìí yóò ṣàgolo tiyẹ̀, yóò kọjá mọ̀ǹdúgùrì, nítorí yóò ya wèrè, yóò ya wèrè láyé, wọn kọ ha lóde ọ̀run. Àmọ́ bó bá ṣe ń ṣe wèrè tiyẹ̀ sí tó bẹ́ẹ̀ lówó rẹ̀ pọ̀ sí.
Mo dúpẹ́ bàbá.
Òní tẹ̀lé mi ká lọ. Eré.
Mr. Bode, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba tó ṣe yín láṣíwájú kò ní sọ yín dèrò ẹ̀yìn. Gbogbo nǹkan pátápátá téèyàn fi ṣaṣíwájú, Ọlọ́run á gbé lé yín lọ́wọ́. Ẹ rí gbogbo ẹ̀dá tí Ọlọ́run ọba bá ti gbéga báyìí. Bí gbogbo ayé bá sọ wípé ẹjẹ́ rẹ̀ ńlẹ̀, ẹjẹ́ wọlé, irọ́ ni yóò máa ga sí ni. Àmọ́ gbogbo ẹ̀dá tọ́lọ́run bá bá sọ pé ẹni ilẹ̀ ni, gbogbo ayé bá ní ẹjẹ́ àgbéga, ẹ tì ókè, ẹ gbé ókè, irọ́ ni, ilẹ̀ náà ní ọmọ ọbẹ̀. Abẹ́yìn dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ṣe rí gbogbo sùúrù tẹ́ ń ṣe àti dáadáa tẹ́ ń ṣe tẹ́ fi rí ipò aṣíwájú mú, Ọlọ́run ọba ò ní gba bẹ́ẹ̀ lọ́wọ́ yín.
So kò sí wàhálà, ẹ ṣé, mo dúpẹ́, àtúbọ̀ máa rí yín bá.
Ẹ kú jókòó.
My dear, omi ló fẹ́ fún Aláàjì mu ni.
Èmi náà mo sọ pé omi tútù ló wù mí mu.
Torí mo fẹ́ kẹ́ feel free nǹkan tẹ́ bá fẹ́ kẹ́.
Bùnmi, why tó ń dami sí Aláàjì lórí náà?
Ká sọ pé bí eku ni mi ní dà sí, ká sọ pé bí ọ̀bọ ni mi ní domi sí, àmọ́ orí tí mò ń wò yìí ó jorí ẹyẹ gúnugún, ó yẹ kí n lè dá sí i.
Can you imagine? Orí Aláàjì jorí ẹyẹ gúnugún, ṣé nǹkan tí màá sọ fún yín nìyẹn? Mo sọ fún yín pé tẹ́ bá ti wá síbi, ẹ má máa bá ọmọbìnrin ṣeré, eré tẹ̀ ń bá ṣe ló fa gbogbo rubbish báyìí sìn.
Aláìní ibà sí kíkọ́ aláìkò sí inú tèmi rẹ̀.
Wàláì orí Aláàjì jorí ẹyẹ gúnugún, wàláì orí Aláàjì jorí ẹyẹ gúnugún.
Ìfọ́ stop it.
Ìyàwó alágbèrè ó máa tán o.
Ìyá Ọlájídé àtọ́láìdé, àwọn ọ̀rẹ́ mi tí mo sọ fún yìí rèé.
Ó mọ̀ wọ́n.
Ìyá ọ̀rẹ́ mi, àwọn ìyá ọ̀rẹ́ mi ni.
Ó yá. Màá nà ẹ pa. Tó ń ṣọwọ́ gínígíní bíi pé àkàndùn mú ẹ lọ́wọ́ ẹ̀.
Kí ni? Ó lẹ́nu, ó lẹ́nu kú.
Èmi máa nù ẹ́ nì, mi máa nù ẹ́ nì.
Gbẹ́mí lẹ́kẹ́ ẹgbẹ́ bí ẹnu kẹ́tù.
Ṣọ̀kẹ́ bí ń pa ẹ́ ń sìn, tí n bá wá nù ẹ́ tán, ìyá méjì ọ̀tọ̀ọ̀tọ̀ nìyẹn mo nù ẹ́ bí a tún pa ẹ́, ẹnu tèmi dàbí kẹ́tù. Ó mú àgé tí wọ́n fi ń tàǹbà, bẹ́ẹ̀nu ẹ ṣe rí gan nìyẹn bí ẹnu àgé.
Lọ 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 lọ. Jídé, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo ń bọ̀, mo fẹ́ nà pa ni o, mo ń bọ̀.
Ọ̀rẹ́, báwo ni? Ọ̀rẹ́, báwo ló ṣe ń ṣe báyìí? Alẹ́ àná ló sọ pé ó máa dé.
Ẹ sọ pé o mọ̀ pé ẹ afternoon mo wà lánàá, ó dẹ̀ kí n close lálẹ́, bọ̀ bí ṣe ń ṣe tọ́ báyìí bẹ́ẹ̀ ni supervisor sọ pé bọ̀bọ̀ tó yẹ kó gba night lọ́wọ́ mi pé kó wà, pé àfi kí n bá ṣe night yẹn ló mú tí ò yẹ kí n wálé lánàá. Ẹ má bínú sí mi jù.
Ẹ but Ọlákúnlé, síbẹ̀síbẹ̀ náà ó yẹ kó o Jíde láàárọ̀ yìí ni, ó yẹ kó o Jíde ni, ó pẹ́ jù.
Wo bóyá sọ yẹ kí n Jíde láàárọ̀ yìí ni, bọ́ bí ṣe ń ṣe tọ́ báyìí ni supervisor tó dé oníkàjọ dé head office, nǹkan tó fà á nìyẹn. Ẹ ti jẹun?
Tó bá tiẹ̀ sọ pé o máa débì kan láàárọ̀ yìí, tó dẹ̀ mọ̀ ẹ́ pé o mọ̀ kó fi àwọn èèyàn sílé tébi máa máa pa, tó possible kí wọ́n kú anytime kó tó dé, wá tiẹ̀ ti rọ́kàn náà, àwọn guys ẹ̀ á ti wá sílé, á tiẹ̀ ti fún àwa lówó kó tó di pé wọ́n dé, á jẹ́ nǹkan kan.
Ó yẹ kó mọ̀ wípé ebi máa pa wá, ayò là ń jẹ látàárọ̀.
Ẹ má bínú.
Ah, ó ṣe.
Jọ̀dún Ọlọ́run Jọ o, jọ o.
Ó ṣe gan, ó ṣe.
Jẹ́ kí mi sáré wẹ̀.
Ọwọ́ ò ní kọ́ sàlẹ̀ àpò.
Yá Ọlọ́run ló ní kí n rí bẹ́ẹ̀ o, máa padà ṣẹ̀ṣẹ̀ máa lọ máa túnú lé yẹn ni.
Òmùgà tèmi ti ń di ẹrù mi látọ̀sán àná.
Láìdé.
Báwo ni Kúnlé?
Jíde. Ẹ̀mí nìkan tẹ̀ ń sọ.
Ìbá ti sọ fún ẹ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ pa ń lọ, ìwọ níbẹ̀ ṣe wílẹ̀ ṣe ó dẹ̀ ń ṣe àmọ̀ràn.
A ti conclude ọ̀rọ̀ yìí nà àwọn Ọlákúnlé, a ti conclude ọ̀rọ̀ yìí wípé à ń lọ léni.
Mi ò máa mọ̀ràn.
Dọ́nà, ṣé èmi tí mò ń gbọ́ bùkátà yìí, ṣé mo ló sú mi ni? Ẹ yàrá tẹ̀ mí pé ẹ lọ sí Àbújá, ẹ lọ sí Àbújá, ẹ Láìdé, ó yẹ kó lè bá Jídé sọ̀rọ̀ náà.
Ó yẹ kó sọ fún mi, ó yẹ kó bá mi sọ̀rọ̀ pé kí n má ṣoríire, àbí o gẹ̀tẹ̀ kákànjọ́ máa jókòó pa bí ₦200, ₦100, ₦500 tó ń fún wa, tèmi lọ fi ń jẹ̀bà lọ́dọ̀ ya Fàtí, tẹ́lẹ̀ lọ ń jẹ búrẹ́dì lọ́dọ̀ ya Ṣúkúdì, ìyẹn ní kájọ jókòó tì, àbí kí ló tẹ̀ láti sọ? Mo ní mo rí ibi tí iṣẹ́ gidi, iṣẹ́ tí mo mọ̀ ń pa ẹ̀ tí mo kọ́, kọ̀ǹtráktọ̀ tó fẹ́ gbé wa ti rẹ́dì, tó fẹ́ gbé wa lọ, òun ní tó yẹ kó lè bá mi sọ̀rọ̀ pé kí n jókòó síbí.
Ní sùúrù, ní sùúrù, ní sùúrù, Jídé, Jídé, ò mọ̀ ṣẹlẹ̀.
Mi ò láìkẹ́ ìjàre.
Ó nọ́mà kò ju ro nà ọ̀hún. Ẹ ṣe òkà àjọ ń kó yí nínú ilé bí ni. Bọ̀ tó máa kó òun nìkan sìn. Náà Kúnlé, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. Sórí ibi tá à ń lọ yìí, kì í ṣe pé à ń fẹ́ lọ ṣeré ń bẹ̀. Iṣẹ́ yọjú ni. Wọ́n níṣẹ́ carpentry ó ń tà lọ́wọ́ l'Àbújá báyìí. Ẹ àwọn federal government wọ́n ṣe ń kọ́ àwọn ilé tuntun tuntun kan, àwọn housing kò yẹ. Contractor tó dẹ̀ mú wa lọ, ó ń dúró dè wá. Pátápátá in the next 3 months á padà dé. Ìrìn Àbújá ò dẹ̀ jìn, under 8 hours àti dọ́hùn. Kí ló tún kù? Fọkàn ẹ balẹ̀, kò sí wàhálà. Já máa lọ, já máa lọ, já máa lọ, já máa lọ.
Kò sí nǹkan tá a rí ṣe náà, àdẹ̀tún fẹ́ lọ ní ká má lọ wọ́n lójú ń ro ẹ́. Ó ṣe ọ̀rẹ́.
Ẹ ọmọ ọkọ Jídé, ẹ kò sí. Ẹ ti farabalẹ̀ wo bí jọ̀wọ́ kí tó máa ń lo ẹ̀mọ́ ò láìkẹ́ ẹ ti kọ̀.
Kó gbogbo sí wa Èmi ò kò máa fáwa lówó, èmi ò kò máa fáwa lówó ni òun dẹ̀ ló fẹ́ sí wo o fẹ́ máa tún máa bá mi rojọ́. Ṣé kò yọ nǹkan kan? Ṣé kò yọ?
Kò yọ anything.
Ẹ tí ò bá yọ, ó dàbọ̀ ìpàdé eré. Òun pariwo fídílé wa látàárọ̀, èmi ò kò máa ṣe nǹkan gidi ni. Padà ní kó ká dúró sí 150 àbí 200 náà ló máa fún yàn. Ayé wa máa da, a máa sanjọ́ fún ẹ létà. Nǹkan.
Bàbá, kí náà dágbére fún mi, wọn làwọn fẹ́ lọ sí Àbújá àwọn méjèèjì. Ìgbà tó máa dé láti Àbújá báyìí, owó táwọn wí yóò dá bàbá.
Ọmọ mi, gbogbo ẹ̀dá tí ò bá ti mọ bí ẹgbẹ́ rẹ̀ gbé ńlá, àsákú lérè awo.
Bàbá.
Ó ráwọn tó ń wò yìí, àwọn ọ̀rẹ́ rẹ̀ méjèèjì tí wọ́n rò pàbújá wọn lọ, Àbújá kọ́ wọn lọ. Àwọn méjèèjì fi ìyá wọn gúnṣẹ́ ni. Sórí ọmọ ilé yìí, ìyá rẹ̀ mú wá fẹ́ ṣáájú.
Lórí Ọlájídé ọmọ mi ni mo ṣe gbẹ́bọ̀ ọ̀sán gangan yìí o, kó fi kú dànù lórí ẹ̀ o, kó má rí wàhálà o, kó máa rí ṣe, kó máa rí jẹ, kó máa rí mu, kọ́wọ́ ẹ̀ kó tẹnu, kí dààmú má dé bá, àkóbá àdábá kó má jẹ́ tiẹ̀. Gbogbo ohun tó bá ń dáwọ́lé kó máa yọrí sí rere ni o, kó má rí dààmú o. Owó lèèyàn fi ń ṣayé o, owó ni kẹ̀kẹ́ ẹ̀yìn rere. Kó wá jogún owó fọ́mọ mi, owó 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 tó ń dẹ́rù bòṣì wá bá mi ṣe fún un, kó wá rí ẹ̀mí gúngún àti àlàáfíà kó fi lo owó náà o, kó má dààmú lórí ẹ̀ o. Ọlájídé, torí tiẹ̀ mo ṣe gbẹ́bọ̀ yìí o, kó ṣe bẹ́ẹ̀ o.
Iṣẹ́ ò dáa, òṣì ò dáa. Iṣẹ́ ò dáa, òṣì ò dáa. Bí iṣẹ́ bá pọ̀ lápọ̀jù.
Ẹ mo jìnnà sí àlàyé yín o. Àbí ẹbọ tá a pé kẹ́ ẹ gbé fún ẹ gbé ni?
Ah, mo gbẹ́bọ̀.
Ẹ gbé.
Bẹ́ẹ̀ni.
Ewé òjẹ́ ni àbí tútù ògbà?
Ẹ kì í ṣe pé gbọ́ ò gbà, ẹbọ gbà, àmọ́ kò gbà tó bí mo ṣe fẹ́. Àyípadà wà torí pé ó ń ṣiṣẹ́, àmọ́ kò tó torí pé mo fẹ́ iṣẹ́ díẹ̀, owó tó iṣẹ́ díẹ̀ ni kówó yẹn kó
Kó àyípadà díẹ̀ wá, ó ṣẹ̀rú sì bà mí. Ṣé kápẹ́ ewé ni òjẹ́ ni àbógùn ni ògbà? Èmi náà wòó pé kò yẹ kó rí báwọn, àmọ́ tó bá jẹ́ báwọn ni, á jẹ́ pé gìjì yín nílé awo ó tún yí kẹ̀kọ́ sí, nítorí ìdúró tẹ́ rí òde awo ni mo lọ. Ṣé ẹ mọ̀ pé bá a bá ń ṣèpàdé oko awo amọ́ọ̀dùn, oko awo dùn amọ́ọ̀dùn, mo ò fẹ́ kó fò mí dá ni mo ṣe ń lọ sóko awo. Ẹ wà padà wá, ó lè Ṣọ̀la, ó sì lè ṣọ̀túnla, á wà jọ jókòó dáadáa. N tí n bá bá bọ̀ lóko awo wọn ṣàlàyé abẹ́ ìlé wa.
A dà fún yín ní ilé ráyè òun á wá.
Iṣẹ́ ò
Mo fà lé yín lọ́wọ́.
Ọ̀dà báwọn ẹ jẹ́ àjọmọ́ kẹsẹ̀ lọ, bó bá ti ń di níwòyí ọ̀la kọ́ wa bá mi.
Ẹ ṣeun, ẹ ṣe ojú òní tí
Iṣẹ́ bá kọ́ lápọ̀jù ohun.
Ọ̀rẹ́ mi tí mo sọ̀rọ̀ ẹ̀ fún yín ni tí mo sọ yìí pé a fẹ́ ṣe àjò, a fẹ́ ṣe oògùn owó.
Gbẹgbẹgbẹgbẹgbẹ gbogbo ẹnu yín sọ̀hún. Oògùn owó, ọ̀lẹ́mi tí mò ń tọ́ta pẹ̀tọ́ fẹ́ tó oògùn owó, oògùn owó, oògùn owó, ẹ̀ pakọ ni ẹ̀ fi dà lálẹ́. Oògùn owó lẹ pè báwọn, ó lè ó burú, èèyàn ń ṣe lásán o, ìgbẹ̀yìn rẹ̀ dá o.
Ẹ ò bàbá, àwa náà mọ̀, a mọ̀ wípé nǹkan tó le ni, a dẹ̀ ti rò dáadáa. Ẹ wo bàbá, ẹ má ṣùpọ̀ advice wa o, ẹ má advice wa
Ẹ má gbà wá yànjú rárá, ẹ má gbà wá yànjú.
Torí pé ṣé ẹ rí ẹ̀yin babaláwo tó máa ti bá rùn báyìí wá sọ́dọ̀ yín, ìṣẹ̀lẹ̀ máa bẹ̀rẹ̀ sí ní fún wọn ní pé ẹ ìgbẹ̀yìn ò ní dá o, ìgbẹ̀yìn ò sún o.
Ìbí ní kẹ́ ẹ gbà, ìbí ní máa ṣe, ẹ má advice wa.
Àfẹ́ torí àná mọ̀ wípé ìgbẹ̀yìn ò sún, ẹ jọ.
A ti mọ̀, torí tá a bá ti dọ́dọ̀ yín bó ṣe sọ yẹn lóòótọ́ lẹ máa ní pé bíbá yìí ní ká gbà, ibi ní ká rìn sí. Ẹ má advice wa o, ẹ má gbà wá níyànjú.
Ẹ arákùnrin, ṣé o mọ̀ pé ẹbọ tí ìyá rẹ̀ gbé nítorí rẹ̀ kì í ṣe torí kó o bá lè ṣògùn owó, ó kàn fẹ́ kó o ní láárí ni. Ìyá rẹ̀ ò sì bá mi sọ yìí tó ń sọ yìí o.
Àṣé níyà mi ń ṣe, àgbàlagbà ló ń dà wọ́n láàmú. Gbogbo ètò ń ṣe yẹn mi ò rí sí i. Wọ́n máa sọ fún mi pé àwọn bẹ́ẹ̀ mi gbé ẹbọ, tó bá gbé ẹbọ bó pẹ́ bóyá ètùtù àgbà, ìjọ ò lè tutù fẹ́ gbà. Èmi ò rẹ́dí gbogbo ohun tó ṣe, wọ́n á ṣoògùn owó ni. Ọjọ́ tá a jọ wá bí mi ò fẹ́ gbé wọn lẹ́nu ló jẹ́ kí n dákẹ́. Wọ́n lè sọ pé ọmọ kékeré ò kì í dàgbà lójú òbí ẹ̀ ní. Èmi ti dàgbà lójú màámi, àmọ́ tó ojú tó fi ń wò mí ọ̀tọ̀ ni. Mo fẹ́ ṣe oògùn owó ni o, oògùn owó gidi.
Ọ̀dà mo ti gbọ́, àmọ́ bẹ́ẹ̀ bá tiẹ̀ wá ṣoògùn owó, ó ní àwọn nǹkan èlò tá a lò kí oògùn owó tó dògùn owó.
Kí ni nǹkan èlò?
Odindi abẹ̀mí là á lò. Ohun èlò tá a lò bí ẹni tó súnmọ́ ni pẹ́kípẹ́kí bí ìṣọ̀rùn ni o.
Tó súnmọ́ ni bí ìyá, bí bàbá, bí àbúrò, àbọ̀mọdé òbí, àbí báwo? Kò sí kankan nú ẹ̀ tí mi ò lè filẹ̀.
Ẹni tẹ́ ẹ lò yìí ó kú o.
Ẹ àmọ́ ẹ wo bàbá, ṣe rí àwọn méjì tẹ́ ń wò yìí, a ní bàbá mọ́, a máa ṣì níyà, à lò yà wa. Ẹ wo bàbá, sharp sharp, ẹ jọ.
Ìyá mami, Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ pẹ́ fún wa, àgbà yín á dalẹ̀. Bí a ṣe ń rí yín tí inú wa ń dùn iná, ìbànújẹ́ ò ní dé báyìí kankan nù wa. Pẹ̀lú gbogbo bá a ṣe ń dààmú káàkiri náà, kíkún ṣe pé ọ̀lẹ ni wá, a gbìyànjú gbogbo agbára wa, Ọlọ́run ò tí ì sọ pé kò rí bẹ́ẹ̀ ni. Ṣó ti yé yín mà? Àmọ́ bá a ṣe ń fìdí polẹ̀ níbi tó jẹ́ pé gàrí la máa mú, níbi tó jẹ́ pé ilé ìtọ́dọ̀ tiwa lọ́run láti máa lọ jẹ ẹ̀pà sí. Àti wá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run báyìí. Màámi, màámi, a mà ti lùyọ lọ́nà ibì kan.
Ah, Ọlọ́run ò ṣé o, mo dúpẹ́, ẹlẹ́dàá mi ò ṣé o, ò ṣé.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun jàre. Àmọ́ ọ̀nà àbáyọ tí a wá rí náà, ó ní kọ́má díẹ̀ náà. Kọ́má tó nínú yẹn kì í ṣe problem rárá rárá o, nítorí pé ẹ̀yin ni solution sí problem ta ní. A dẹ̀ mọ̀ pé irú ẹ̀yin ìyá tí a ní ń bí kì í ṣe ìyá dáadáa, ìyá tó ń tẹ́tí sọ́rọ̀ ọmọ, tó ń gbọ́ nǹkan tí ọmọ ń sọ ni. Ibẹ̀ yẹn wọ́n rí wa gẹ́gẹ́ bí ọmọdé, àmọ́ wọ́n mọ̀ pé ọpọlọ wà lórí wa, nítorí ìgbà tá a bẹ̀rẹ̀ sí ní ṣe analysis bí a ṣe máa build ilé yẹn fún wọn, ṣó ti yé yín sìn, ó yà wọ́n lẹ́nu gan, wọn ò tiẹ̀ lè gbà yẹ pé a ò kọ́ ní school. Ṣó ti yé yín sìn, ó ní wọ́n wá ní ìdèyàn kan tó máa jẹ́ bíi guarantor.
Bíi
Guarantor pé tẹ́nìtì bá ṣẹlẹ̀.
Wọ́n pè ní guarantor.
Àwọn onídùúró. Onídùúró kì í ṣe pé bóyá kẹ́ni yẹn ní nǹkan tó máa fi dúró àbí kó lówó lọ́wọ́ o. Wọ́n ṣàmọ̀ pé àgbàlagbà lélẹ̀ kò níbi tó ń sá lọ. Ọjọ́ ẹ̀ ó ti mọ̀ ẹ́ pé òun ò lè fọjú arúgbó òun kó ń dẹ̀ fi ṣe ìlànà.
Ìlànà.
Òun la ṣe wá báyìí. Máàmì kedere oníkóbokòbo ni wọ́n. Ibi tó o bá ní kó dúró sí wọn ò ní dúró ń bẹ̀.
Ọ̀tọ̀ lọ̀rọ̀ tó bá bá wọn sọ, ọ̀tọ̀ ní tí wọ́n máa wí. Gbogbo iṣẹ́ Tàdé ti tò látàárọ̀ ọjọ́ ayé wa, kó má fi ọjọ́ kan ṣoṣo kó má fi bàjẹ́. Ìdí nìyẹn tá a fi lè pè wọ́n. Ẹ̀yin kẹ̀dẹ̀rẹ́ bẹ́ẹ̀ ṣe wà yìí, ara ti yín balẹ̀ gan. Ẹ̀yin máa mú àgbékalẹ̀ ọ̀rọ̀ dáadáa. Ọ̀rọ̀ míì tí ò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ sí, ẹ máa mí kan tí a fi wá bá yín, màmí.
Ṣé ìyún náà ló wà lè sọ fún mi sí?
Èmi kàn ń wò wípé.
Ò lè sọ, ìtìjú kan wà ń díẹ̀. Bẹ́ẹ̀ ṣe ń mú wa lọ́nsìn àní tẹ́ ń kọ̀bọ̀ lọ́wọ́. Ẹ̀yin lè máa bá wa wúwo mọ́tò tá a máa wọ̀ lọ́bẹ̀.
Kí ni mò ń ṣe? Bó bá dáa fún yín, ó dáa fẹ́mi náà ni. Tó bá ti yá kan kò tún pẹ́ mọ́. Tó bá ti yá ó ti yá, àti pé ìgbà wo là ń lọ?
Ìjọkẹ̀ èní nì, èní là ń lọ.
Aago 4 ti lu.
Ẹ wo màmí, ṣe rí táìmù kan ló máa ta. Ṣe rí àwọn tá à ń sọ yìí, ibẹ̀ yẹn gangan ló ń sùn, sáìtì yẹn ni wọ́n ń sùn, kò sígbà tá a débẹ̀ tá a bá wọn.
Ọlọ́run ní jẹ́. Ó yá, ẹ jẹ́ kí n sáré pààrọ̀ aṣọ ká máa lọ.
Ẹ wò màámi, bẹ́ẹ̀ ṣe wà yìí, ẹ má wọlé lọ change o. Bẹ́ẹ̀ ṣe wà yìí ti wà ókè, ẹja lọ bẹ́ẹ̀.
Àwọn tó ń bìdì fúnṣẹ́ yìí pọ̀ máa ń yàn.
Dáadáa ló máa ṣẹlẹ̀, ó ti yá.
Dáadáa, ẹ ṣe màámi.
Wòmí ọmọ mi, ọ̀rọ̀ pọ̀ ní ìwé kọ́bọ̀. Wọ́n yí pọ̀ lọ́sùà, wọ́n pọ̀ lọ́jàrá, àmọ́ àní sọ́tọ́ lónìí, èèyàn ò ní pìtàn jìnnà torí àbílà ọmọ. Àá sọ yòókù lọ́la. Ṣé o mọ̀ pé ọ̀la kì í tán lẹ́yìn ọ̀la? Kí a mọ̀ lọ bí ta ti wá, ìrìn àjò la wà, ọ̀nà wájì. Ọ̀fẹ́ ti kú àdúgbò ìtajà. Ǹlẹ́ kúrìn káàbọ̀. Ṣé o wá rí pé ìkọ̀sẹ̀ òkú jìn báyìí? Àbórí ọ̀kàrẹ̀ ló yá mọ̀ bọ̀. Àìrìn jìnnà náírà bùkẹ́ ọ̀kẹ́rẹ́. Bá a bá dẹdùn àárẹ̀ já tó yarọ. Ó yá jókòó. Ọ̀kàrẹ̀.
Bàbá.
Bóò ní ìrìn àjò kárìn?
Ẹ bàbá, tọmọdé ò bá débi ẹrù, a máa ṣàkọni. Ẹ bàbá, ṣé ẹ àwọn ìyá ọ̀rẹ́ mi méjèèjì yẹn, ẹ lè bá wọn ṣe kó gbórí wálẹ̀ ni?
Ọmọdé ní í ṣe ọ́. Ìbéèrè ló béèrè. Ṣé o rí ojú tó gbé sókè bí ìgbà tí ìgọ́mọ̀ ṣíjú wo Olódùmarè? Ojú tó wò lókè wọn, ẹkún ni wọ́n ń sun. Wọ́n sì ń rawọ́ ẹ̀bẹ̀ sí Olódùmarè. Èpè ni wọ́n ń ṣẹ́ lé àwọn ọmọ wọn, àwọn méjèèjì, wípé kí Olódùmarè kó fi ìyà tó tó àti èyí tó yẹ kí ó fi jẹ àwọn ọmọ wọn. Ṣé o rí nígbàrà tí wọ́n bá lè gbé ojú ọ̀hún wálẹ̀, bí kìíní bá ṣe ń gbé ojú wálẹ̀, bẹ́ẹ̀ ni kejì náà ó gbójú wálẹ̀. Bọ́n bá sì ti ń gbé ojú wálẹ̀, àwọn ọmọ wọn ò kúrò láyé. Àmọ́ èyí tí wọ́n ń ṣe lọ́wọ́, ẹ̀bẹ̀ tí wọ́n ń bẹ̀ sí Olódùmarè ní pé kí Olódùmarè fìyà jẹ wọ́n, nítorí pé kí wọ́n tó kú wọ́n mọ̀ ráre o. Àti pé bàbá fi rí ọjọ́ díẹ̀ sí, wọ́n bẹ̀rẹ̀ sí ní ráre, wọ́n sì kú ikú gbóná.
Ikú gbóná bàbá?
Wọ́n kú o. Èyí tí mo wá fẹ́ bí ẹnu o, ṣé ó wá yá ọ láti ṣe oògùn owó báyìí àbí kò yá ọ?
Ẹ bàbá, wọ́n ṣe, ṣùgbọ́n mo fẹ́ tọrọ yọ̀ǹda kan lọ́wọ́ yín.
Béèrè. Ìwọ ò mọ̀ pé abèrè ọ̀nà ìṣìnà ni. Adífá fún ìjàpá tìrókò ọkọ̀ yanníbo. Nígbà tó délùú ọba tí imú rẹ̀ pẹlẹbẹ, ó ní ẹ dákun, wọn béèrè ọ̀rọ̀, wọn ní kó béèrè. Ó ní imú ọba yín ní mọ̀lẹ́mọ́ ni àbí gbígbẹ́lẹ́gbẹ́? Ṣé ẹ mọ̀ pé ó ti béèrè, kò lè fàjà. Béèrè ọmọ mi.
Bàbá, ǹjẹ́ ẹ lè bá mi wò ó kí n wo ọjọ́ ọ̀la tèmi tí bá ṣe báwo ni gbèsè ayé mi ṣe rí?
Ìgbẹ̀yìn rẹ̀, ilé ikú ló dé, ó di dandan kó o borí. Ààbọ̀ béèrè, wọ́n sì ṣàlàyé. Ẹ̀yin tó láyé ẹgbẹ́ o, ìbà Ọ̀rúnmìlà bàrá àgbọ́nmìrègún, ìbẹ̀yìn ìyá mi òṣòro mọ̀nìgà àtorí jápá àtìdíjẹ̀dọ̀ olókìkí òru ọ̀gàlàǹtà ẹgbẹ̀yìn kùlé bẹ́gìjà wọ́rúnú yàrá lọ. Ọlákúnlé ló lóun ó béèrè gbígbẹ̀yìn òun ó ṣe rí o bóun bá lówó lọ́wọ́ tán. Ó yá o, làhùn mi ní bàtà kí ló tún fẹ̀. Bá a bá fẹ́ mọ lójú aríran, bá a ṣí mọ lẹ́sẹ̀ arìn gàràrà.
Fún ayé pẹ̀rẹ̀pẹ̀ awo àtàn ló dífá fún àtàn. Òréré láàmú wo a ò láyé rí. Ikú tí ń bẹ lọ́nà ẹ̀yà fọ́mọ́ awo, àrùn tí ń bẹ lọ́nà ẹ̀yà fọ́mọ́ awo. Ikú paramọ́, àrùn paradà, gbòǹgbò ọ̀nà yà. Ibi tí ń bẹ lọ́nà ẹ̀yà fọ́mọ́ awo.
Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá, ṣí mi lójú inú kí n fi ríran. Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá, ṣí mi lójú inú kí n fi ríran. Ẹni Ọlọ́run ṣí lójú kì í kọsẹ̀. Bàbá, ṣí mi lójú inú kí n fi ríran. Ẹni Ọlọ́run ṣí lójú kì í kọsẹ̀. Bàbá, ṣí mi lójú inú kí n fi ríran. Bẹ́lòmíràn bá ti rọ́ lọ́wọ́ tí wọ́n fi mọ́tò bọ̀gìnì ṣẹ́sẹ̀ rìn, tí wọ́n ń kọ́lé aláràbarà kiri, àwọn aláìmọ̀kan ènìyàn wá wá máa fọlá wọn tọrọ. Ǹjẹ́ tí ẹ̀ mọ̀ bá ṣe lọ́wọ́? Ǹjẹ́ tí ẹ̀ mọ̀ bá ṣe kọ́rọ̀ jọ? Bóyá orí ọmọ ọlọ́mọ náà fi gúnṣẹ́. Ẹ̀dá tí yóò mọ bí ẹgbẹ́ ẹgbẹ́ la èrè nírú wọn ń sákú. Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá, ṣí mi lójú inú kí n fi ríran. Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá, ṣí mi lójú inú kí n fi ríran. Ẹni Ọlọ́run ṣí lójú kì í kọsẹ̀. Bàbá, ṣí mi lójú inú kí n fi ríran. Ẹni Ọlọ́run ṣí lójú kì í kọsẹ̀. Bàbá, ṣí mi lójú inú kí n fi ríran. Orí mi máa jẹ́ ń ṣìwàwù. Ẹ̀dá mi máa.
Màámi, yàrá. Ẹ̀yin babe, fact, ẹ ṣe orí fún mi, ẹ dẹ̀ ti múnú mi dùn as I want. Now ẹ má mọ̀ tí mo fẹ́ ń sìn. Fẹ́ kí everybody go request kan tó bá fẹ́.
Nǹkan tèmi fẹ́ àbí?
Yes.
Nǹkan tèmi fẹ́, mo need just 5 million.
₦5 million.
Yeah, 5 million, just 5 million.
One.
Ah, sweetheart, ṣé mo pé èmi Àjọkẹ́ máa ń kéré wá fún ẹ ni? Nǹkan tí mo dẹ̀ ní ìdò rọra pọ̀ o. Ṣórí mo kàn fẹ́ kó send ₦10 million sínú account mi. Ṣó rí element tuntun, new model tó ń ṣẹ̀ṣẹ̀ já yẹn, brown new one, mo fẹ́ kó rà fún mi.
Ó lọ ní ₦10 million pẹ̀lú element. Mi wà ní fún ẹ ní element. I will give you Infinity 2009 model.
Èmi nìkan tán, omi nẹ, you are a darling.
Yes.
Ṣeré mi, èmi ò fẹ́ nǹkan tó pọ̀ o. Nǹkan tí mo kàn need lọ́wọ́ yín ò ju pé kẹ́ ẹ ra ọmọ jeep fún mi. Ọmọ jeep kẹ́ ẹ ra fún mi. Bí a kẹ́ bá mi fi ₦20 million sí.
You know what thing? Mi wà ní fún ẹ ní, if I give you ₦20 million, màá tún wá fún ẹ ní o máa three.
Hey, that's why I love you.
Yes.
Wo, sweetheart mi.
Ìyálàyà.
Kọ́ tèmi fẹ́.
Ìyá gbogbo wọn.
Ọmọ kí gbogbo ẹ̀ ní máa ń jù sí ẹ. Ká má sọ pé ìdí bíà.
Sori máa ń like pé bóyá máa ń fi bayasa yẹn, máa ń like pé máa ń fi bayasa. Check it, let me see. Oh yeah.
Wow. Wọn náà mọ̀ ọ́, ṣó mọ̀ bẹ́ẹ̀?
Yes.
Wo, sweetheart, wọn tó ṣẹlẹ̀. Kọ́ tí mo kàn need lọ́wọ́ ẹ̀, mo need just ₦20 million. Kọ́ bá mi send ẹ̀ sínú account mi. Lẹ́yìn yẹn, mo need Prado jeep.
I know ẹnu ẹ ò fẹ́ rárá. Tí bá ti wá fún ẹ ní ₦20 million yẹn, máa wá fún ẹ ní 06 Prado 06.
Mwah. Thank you.
Ọlákúnlé, ṣé ẹ mọ̀ pé eégún ńlá ló máa ń kẹ́yìn ìgbàlẹ̀? Ẹ mọ̀ pé three bedroom flat ni mò ń gbé?
Yes.
Mi ò wá fẹ́ gbé bẹ́ẹ̀ mọ́. Mo fẹ́ kẹ́ lọ sínú VGC, kẹ́ lọ ra ilé fún mi síbẹ̀, kí àwọn ọ̀rẹ́ mi rí i pé mò ń tẹ̀lé èèyàn kan.
Yes.
Ṣé wá rí new model Range tó ṣẹ̀ṣẹ̀ jáde yẹn, mo ti fẹ́ kẹ́ rà fún mi.
Ṣé inú VGC ló fẹ́ ni?
Bẹ́ẹ̀ni.
Àbí inú Parkview Estate nínú?
Inú VGC tiẹ̀ ti tó.
VGC.
Bẹ́ẹ̀ni.
I will do that. Now, ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀.
Ó jẹ́.
Ṣe ní gbogbo yín ẹ̀fọ́. Ṣe ní gbogbo nǹkan tó kálukú yín request fún?
Darling, ṣé ẹ mọ̀ pé request tèmi ò pọ̀ rárá? Èmi ni màá kọ́kọ́ gbà ọ́.
Ó ń lọ yóò kọjú Aláàfin orí ibì kan. Ṣe rí sint tí gbogbo yín ti request fún nǹkan tẹ́ fẹ́ báyìí. So wá fẹ́ kẹ́ ṣe kíní kan fún mi ni pé ṣígídí lè ra bu ṣúgà kẹ́ bò mí, kẹ́ ṣorí fún mi.
Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá, ṣí mi lójú inú kí n fi ríran. Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá, ṣí mi lójú inú kí n fi Ẹni Ọlọ́run ṣí lójú kì í kọsẹ̀.
Tuale.
Bàbá, ṣí mi lójú inú kí n fi ríran.
Bá àgbàlagbà. Òmìnira yìí bàbá. Ọ̀gá tó ṣúọ̀.
Mẹ́lòmíràn bá ti tí wọ́n fi mọ́tò bọ̀gìnì.
Ó yá.
Hey guys, bóyá àwọn kí ni problem tẹ́lẹ̀ ní ní each office, ẹ kí n gbọ́.
My chairman, èmi gẹ́gẹ́ bí ẹnìkan ní ọ̀dọ̀ mi kò fi bẹ́ẹ̀ sí problem. The only thing tí mo kàn fẹ́ kẹ́ understand ni pé àwọn luxurious bíi 100 tí a ṣí wọlé ní other time, ẹ rí i pé ó ti tó 10 ní pé ká change ẹ̀ gẹ́gẹ́ bí a ti máa ń ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀. Àwọn nǹkan tí mo ní fún yín nìyẹn, sir.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ ní ẹ, Mr. Tokunbo, ní ọ̀dọ̀ yín kí ló wà bọ̀?
Kan tó ṣẹlẹ̀ ni pé a ti ní rival kan ta nísìn. Yes sir, I think Laris Caterpillar so fún àìkú tún ní nǹkan tó máa ń pè é Bebeto. Wọ́n ní òun ni wọ́n ní town for now. In fact, mo tiẹ̀ tún meet àwọn mass line pé bo ni bọ̀bọ̀ yẹn, wọ́n ní ọ̀dọ̀ wọn ló ń gbà kó equipment wọlé, àwọn caterpillars wọlé. Kódà wọ́n tiẹ̀ tún jẹ́ kó yé mi pé títí the end of this month pé wọ́n tiẹ̀ lè ráyè pé tá bá tiẹ̀ fẹ́ ship ẹrù kankan, pé wọ́n tiẹ̀ lè ráyè bá a kó anything, pé ẹrù Laris lọ́wọ́n fẹ́ máa kó for now. Bẹ́ẹ̀ ni sir, and àwọn client wa kọ̀ọ̀kan wọ́n dẹ̀ ń complain. So mo wá wò pé bí a tẹ bá lè bá exporter yín sọ̀rọ̀ lọ́hùn kán bá kó ẹrù wọlé so that at least àá gan á lè meet up àwọn target wa. No one, Laris is a giant company, but still with assistant yín sir àti performance wa.
Ẹ ṣe ẹ mọ̀ ohun tó ṣẹlẹ̀ báyìí now, ọ̀rọ̀ yóò ṣe kọ́ta máa yanjú bí báyìí. Tó bá di next week Tuesday, ẹ máa pàdé mi ní head office, so a máa settle gbogbo everything amicably. Ṣe gbọ́? So pa mi a máa pè in time to time. Check ẹ mi, so ẹ lè máa lọ.
Bàbá bàbá tó ṣe ọ pa.
Ọmọdán. Ẹ ṣe ẹ ṣe ẹ ṣe bàbá.
Àmà rọra ẹyẹ kọ́ bẹ̀ jẹ́ mọ́.
Lórí burúkú ọ̀nà tí ọmọ òun lélẹ́yìí.
Bàbá ṣí mi lójú
Wọ́n yóò agbẹ́rẹ́ ọmọ òjì báyìí torí ọ̀dọ́.
Ẹni Ọlọ́run ṣí lójú kì í kọsẹ̀. Bàbá ṣí mi lójú inú kì í fi ríran.
Bàbá ń sọ fún ẹgbẹ́ ọkọ lọ́nà. Ẹ yà wẹ̀rẹ̀ mi. Bábí irun wọn ó jẹ́ ìjìnì. Tó bá ti lọ bá bẹ́ẹ̀ mú sọ fún ẹgbẹ́ báyìí ló ṣe lọ.
Arákùnrin, arákùnrin.
Ẹ bá ṣe mí lè ṣe. Bí ti ń lọ báyìí bẹ́ẹ̀ ni lọ báyìí mọ̀ ń sọ fún.
Arákùnrin, arákùnrin, bí bàbá yóò tiẹ̀ tó ẹ, ó tó ẹbí lọ́mọ, eléyìí yóò dáa.
Ó tó wá kọlù mi. Mo ti sọ fún.
Ó ti tó bàbá, ó ti tó.
Lẹ́ mò ń bẹ ẹ́ lọ́dẹ̀kẹ́ mo ti ń bẹ ẹ́.
Ó ti tó. Ẹ bàbá, ẹ kí ni tó ṣẹlẹ̀?
Kí báyà kí ni tó gbé sétí ni òjò gbọ́n rẹ̀. Bí ti ń lọ báyìí bẹ́ẹ̀ ni lọ báyìí ní pẹ́ báyìí yàgò lọ́ní ọmọkùnrin yìí ọkọ̀ gbọ́ kò dá mi lóhùn. Àfìgbà tó ti gbò lójijì.
Ó ti tó, ó ti tó bàbá. Ẹ Ọlọ́run ò ní fìyà jẹ yín.
Àmín.
Ọlọ́run ò ní fìyà jẹ yín.
Àmín o.
Ẹ kò burú, ẹ má bínú. Ẹ máa lọ.
Ẹ̀rí àtọmọ fi jẹ́ ń báyìí torí ẹni dùn.
Ẹ tí ì rí yá o, ẹ bá lọ káyé mọ́ junction ọbẹ̀ ẹ ní kò máa ṣe fún yín. Ẹ bàbá òṣì èmi mo bá tí ń jẹ́ ni.
Ẹ bá ń bẹ ẹ dákun. Ẹ bá ń bẹ o.
Arákùnrin, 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 sórí bàbá tó rí tó ń lọ yìí, bàbá tó ń lọ tó ń wò yẹn. Nígbà tó wà nígbà yí ẹ̀, nígbà tó wà ní Ṣàngó Òde, Ọlákúnlé kan òtún kan lòún wò yẹn. Bàbá yìí ní ìyàláyà owó, ilé tó kọ́ sí òtún ó pọ̀ jaburata. Ṣùgbọ́n àdánwò tó bá bàbá yìí, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ àtèmi pàápàá. Bàbá tó rí tó ń lọ yìí, ọ̀sẹ̀ kan náà ìyàwó ẹ̀ kú, gbogbo ọmọ tó bí ó kú, ilé jóná, gbogbo iléeṣẹ́ jóná ńjọ́ kan ṣo náà. Ó rí padà wò ńlá ni. Ẹ jẹ́ ká dúró de àsìkò Olúwa. Gbogbo nǹkan láyé yìí pẹ̀lú àsìkò ni. Àìfarabalẹ̀, àìdúró dàsìkò tiẹ̀, òun ló jẹ́ kọ́rọ̀ ẹ̀rí bó ṣe rí. Òun jẹ́ kí n wá ṣàlàyé nǹkan kan fún ẹ. Gbogbo àdánwò tó bá bàbá yìí, Ọlọ́run jẹ́ kó ṣẹlẹ̀ sí ẹ, kò ní ṣẹlẹ̀ sí mi náà.
Bàbá, bàbá, ẹjọ́ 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 tẹ kàn ń rò látẹ̀ kàn ń sìn, ṣé yọ owó ni? Pọ́n pẹ̀lú wàhálà tó tu òtún kọ̀ Ìsẹ́yìn ni, ṣé yọ Western Union ni àbí MoneyGram? Ẹ kàn ń rojọ́ ẹ kí ló kàn ayé èmi ò bá tiẹ̀ jẹ́ ni bóyá èlò láìfù tiẹ̀ nìyẹn olóde mọ̀ ẹ wá ń bá mi rojọ́ ẹ jẹ́ àlọ́ wáṣẹ́ ó dàpọ̀ nǹkan ṣé ò ká yín lára kẹ́ wáṣẹ́ lọ sí BBC kẹ́ lọ́ máa bá wọn ròyìn bẹ́ẹ̀ kẹ́ lọ́ máa rojọ́ òṣì káàkiri àdúgbò nìyẹn.
Bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Ẹni Ọlọ́run ṣí lójú kì í kọsẹ̀. Bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Ẹni Ọlọ́run ṣí lójú kì í kọsẹ̀. Bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Bẹ́lòmíràn bá ti rọ́ lọ́wọ́ tí wọ́n fi mọ́tò bọ̀gìnì ṣẹ́sẹ̀ rìn tí wọ́n kọ́lé aláràbarà kiri.
Bàbá yìí ò ń sùn báyìí, irú òun wo ni bàbá yìí ń sùn báyìí? Ah, ah, ah. Bàbá yìí máa ti, kí ló ṣe bàbá? Ah, bàbá yìí máa ti kú kẹ̀. Àǹtí Kòfó! Àǹtí Kòfó! Àǹtí Kòfó! Àǹtí Kòfó!
Kí ló dé tó fi pàtí kò bọ́? Kí ló ṣe yóò ṣe rí mi pè ní kí ló dé?
Ẹ wá wo nǹkan tó ṣẹlẹ̀ jàre hàn.
Kí ló ṣe bàbá àwọn tí mo ṣẹ̀dá búrẹ́dì fún sí ọ ní kí ló ṣe?
Kí ló tí mo fi ń pè yín? Ẹ rí nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tí mo sọ pé kẹ́ mọ́ máa ṣàánú bàbá òṣì. Ẹ ń gbọ́ bàbá òranù yìí. Ṣé ó ti kú sí yín lọ́rùn báyìí sí?
Bàbá bàbá i àbẹ́rẹ́ màtí kò tèmi bá mi, kí ni fẹ́ ṣe sí?
Ìgbà tí mo sọ fún yín pé kẹ́ mọ́ máa ṣàánú bàbá òṣì, bàbá olóṣì, bàbá òranù yìí, ẹ ń sọ fún mi pé kinní kan kinní kan àbí.
Àgbàlagbà ni mo fi ṣàánú ẹ̀.
Sẹ́mọ̀ nǹkan tó tiẹ̀ ń ṣe mí láàánú lọ́rọ̀ yìí ni pé life imprisonment ẹ ń lọ straight.
Tẹ̀mí bá mi o.
Nǹkan tó ṣẹlẹ̀ yìí o, mo ń lọ tèmi nìyẹn.
Ní àgbàlagbà ni mo fi ṣàánú wọn.
Ọjọ́ bàbá bàbá yín. Ẹ gbà.
Ẹ bàbá, ọmọkùnrin tó lówó yẹn ta ni yẹn?
Ọ̀dọ́mọdé olówó, ìwọ ni owó tó ní bí ó ṣe lágbára tó nù.
Ẹ ta ló wà ní bàbá arúgbó yẹn?
Ìwọ náà ni bí ayé rẹ ó ti padà rí rádaràda nù.
Léèrè rẹ.
Bẹ́ẹ̀ ni, rádaràda.
Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Ẹni Ọlọ́run ṣí lójú kì í kọsẹ̀. Bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Ẹni Ọlọ́run ṣí lójú kì í.
Sọ pé alihamdulilayi. Sọ pé alihamdulilayi. Níwájú àwọn bàbá wa, wọn ní ìkẹta káwé oníláwà ní sọ pé alihamdulilayi rabbil alamin.
Alhamdulilayi rabbil alamin.
Ah, Ọlọ́run ọba ṣoore fún ẹ.
Àwọn òbí tó tara wọn jáde, bóyá ìyá tàbí bàbá, wọ́n ti ti àwọn nǹkan rere síwájú Ọlọ́run Ọba ló fi jìn sọ́fin ayé. Ọlọ́run ò ní jẹ́ jìn sọ́fin ayé. Ìṣípayá tó olórí, ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ló fẹ́ jìn sọ́fin ayé tí kò rí fura kankan rárá. Á jìn síbẹ̀ náà ni á dẹ̀ máa bá yí nítorí pé kò ní ìfura. Àmọ́ mo bẹ́ẹ̀ dúpẹ́, bàbá wa dámọ̀ lágége rọ̀jà aláwọ̀ tí a lánàá wọ́n fàdí sílẹ̀ fún wa fẹ́ni tó bá ní làákàyè. Wọ́n ní ká gbà fọ́ Ọlọ́run nísìnyí o, ká gbà fọ́ Ọlọ́run nísìnyí, ká dára ó ṣe kọ́ láì gbà, ká gbà fọ́ Ọlọ́run nísìnyí. Kẹ́dàá gbà fọ́ Ọlọ́run ọba nísìnyí nínú ayé. Ìwọ náà wo gbogbo ohun tó rí nínú àlá, wo ohun tó lọ́wọ́ bá sọ wọ́n dà, wo ohun tí àfọ́fà wọn sọ wọ́n dà, wo ohun tí èṣù tó ń darí ayé, wo ohun tó sọ wọ́n dà nínú ìṣípayá tí wọ́n rí. Wọ́n láǹfààní kí ló jẹ́ fún ènìyàn tó jèrè ayé tó sọ ọ̀run ẹ̀ nù? Ó mọ̀ pé lẹ́yìn ayé ó tún kùlú kan, ó ní sàárè, lẹ́yìn sàárè ó tún kùlú kan, ó lọ́jọ́ gbèǹde. Níjọ́ tí oníkálukú wà ṣírò bó ṣe sọ sọ́rọ́, bó ṣe sọ di pẹ́ nǹkan tó oníkálukú máa wá ṣírò ẹ̀. Ọmọ mi, Ọlọ́run á dúró tiẹ̀ láti ọjọ́ ìní lọ. Má bá wọn lé ayé káyé ipò fẹ́ ṣògùn owó. Kò sí nǹkan kan bẹ́ẹ̀, asán nínú asán, òfo nínú òfo ni.
Oògùn owó ládùúrú gbogbo ohun tí mo rí yẹn láyé mi, mi ò bá wọn dán wò. Gbàtẹ́ ti sọ fún mi pé ohun gbogbo lọ́wọ́ orí ni. Ẹ ṣeun àfa o.
Ọmọ mi, má bá wọn ní lérò, má bá wọn ní lọ́kàn, má bá wọn ní ní ìṣe ipò fẹ́ ṣògùn owó nílé ayé. Kò tó ìparun ni, kì í díbọ̀rọ̀. Bẹ́ẹ̀ ni, tẹ́wọ́ kò jẹ́ ká gbàdúrà. Auzu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladzina an'amta alaihim ghayril maghdubi alaihim waladdallin.
Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Ẹni Ọlọ́run ṣí lójú kì í kọsẹ̀. Bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Ẹni Ọlọ́run ṣí lójú kì í kọsẹ̀. Bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Bẹ́lòmíràn bá ti rọ́ lọ́wọ́ tí wọ́n fi mọ́tò bọ̀gìnì ṣẹ́sẹ̀ rìn, tí wọ́n ń kọ́lé aláràbarà kiri, àwọn aláìmọ̀kan ènìyàn wá wá máa fọlá wọn tọrọ. Ǹjẹ́ tí ẹ̀ mọ̀ bọ́ ṣe lọ́wọ́? Ǹjẹ́ tí ẹ̀ mọ̀ bọ́ ṣe kọ́rọ̀ jọ? Bóyá orí ọmọ ọlọ́mọ náà fi gúnṣẹ́. Ẹ̀dá tí yóò mọ bí ẹgbẹ́ ẹgbẹ́ la èrè nírú wọn ń sákú. Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Ṣí mi lójú inú kí n fi ríran. Bàbá ṣí mi lójú, bàbá ṣí mi lójú inú kí n fi ríran. Ẹni Ọlọ́run ṣí lójú kì í kọsẹ̀. Bàbá ṣí mi lójú inú.